Àfáàlẹ̀ yẹn àbí?
Èmi náà Muslim ni mí ṣá, Muslim ni mí.
Kí ẹ sì ń ṣe is Muslim ní àbí báwo?
Bẹ́ẹ̀ ni, a sì ń ṣe agbára Ọlọ́run.
Tẹ́lẹ̀ bá dárúkọ nǹkan dáadáa márùn tí Muhammadu gbélé ayé ṣe tẹ́yìn fi lè wò pé ah, ó tọ́ lójíṣẹ́ tí Allah rán sí gbogbo ayé.
Àkọ́kọ́ ná nínú tó ṣe, tá bá ní ká máa wo inú Kùránì tí a gbé dání, ọjọ́ ò máa lọ, ṣùgbọ́n inú tírà tá a kà, wọ́n kọ́ yé wa pé nǹkan tí ànábì bá ṣe, àwọn ẹ̀mí ni wọ́n sọ̀ kalẹ̀ fún un. So wọ́n dẹ̀ ní wàmà yẹntíkù ánilẹ̀ hawa in huwa illa wahayun yuha. Wọ́n ní ànábì ò kí sọ̀rọ̀ ìfẹ́ ẹnu, àfi nǹkan tí wọ́n bá sọ̀kalẹ̀ fún látòdì ọ̀run ló máa ń sọ.
Sínú mọ́tò nítorí ẹ máa ẹnu aró ló ń wọ̀ ọ́ sí odò.
Kí lẹ wí?
À ń gbádùn yín. Nǹkan tá a bí yín kọ́lẹ̀ sí ń sọ yẹn bọ̀ ẹ sọ pé kò ní sọ̀rọ̀ fẹ́.
Mo mo ń bọ̀rọ̀ bọ̀ ni bàbá mi. Ayẹyẹ ò ní bàjẹ́, mo ń bọ̀rọ̀ bọ̀ ni. Torí ọlọ́gbọ́n náà ló máa ń mọ ọ̀rọ̀ ọlọ́gbọ́n gbọ́. Torí mo máa ń tẹ̀lé Tòyìn dáadáa, àga ms bàbá. Kódà nínú kíláàsì gan-an, wọ́n jẹ́ ká mọ̀ pé èèyàn gidi náà ni wọ́n. Ṣùgbọ́n ẹ mọ̀ ìsìláàmù yìí inú ibẹ̀
Ẹ padà sórí ìbéèrè tá a fún yín. Ẹ padà sórí ìbéèrè yẹn báyìí.
Náà mo ń gbádùn yín. Ẹni ìwà tí ànábì wù bíi márùn-ún kí n sọ.
Tó jẹ́ dáadáa tá a lè wò láwòkọ́ṣe.
Tó jẹ́ dáadáa. Allah. Àkọ́kọ́ náà, onísùúrù ni.
Kárátà nìyẹn, kì í ṣe wa.
Ẹ kárátà àti ìwà ó fìwà jọra wọn.
Iná
Ara kárátà náà ni ìwà wà.
No, iye ò sí lára ẹ̀. Tí máa péyàn ó péyàn wúwa nǹkan kan, ó yẹ yín nípa ká emulate nǹkan yẹn lára ẹ̀, ó yẹ yín. Kì í ṣe bí kéèyàn lọ mi sápò, kì í ṣe bí kéèyàn dídìrín, but nǹkan tó ṣe, ó yẹ yín. So ó lè jẹ́ pé bóyá ó kọ́ ilé ẹ̀kọ́ fáwọn kan, ó yẹ yín. Ah, okay, pé bẹ́ẹ̀ ni ṣe ṣe nǹkan yìí, èmi náà fẹ́ máa ṣe torí pé mo rí pé nǹkan tó ṣe ó mú ìtẹ̀síwájú bá àwọn nǹkan kankan. So èmi náà rí nǹkan yìí lára ẹ̀, ara ẹ̀ lèmi náà ti emulate, èmi náà dẹ̀ fẹ́ máa practice nǹkan yẹn títí láíláí. Àwọn nǹkan dáadáa báyẹn àwa expect, kì í ṣe pé ó ní sùúrù pé ó sápò lọ.
Kódà Bí kí èèyàn máa ṣàpọ́nlé àlejò, mo rí kọ́. Àkọ́kọ́ ní kí èèyàn máa ṣàpọ́nlé àlejò, àkọ́kọ́ nìyẹn. Bí kí èèyàn pọ́n obìnrin lé.
Ẹ lè fún wa ní verse ibi tí Muhammadu ti ṣàpọ́nlé àlejò, àwọn kí ló fi ṣàpọ́nlé wọn?
Ẹ ti inú tírà mo ti kà á, mi kánú Kùránì.
Kí lorúkọ tírà yẹn?
Tírà yẹn mi ò rántí báyìí, bí a ti padà wọlé, màá mú jáde fún yín.
Ẹ jẹ́ ká yọ̀ yẹ báyẹn. Tẹ́ ẹ bá ti ǹtẹ́ bá máa lè fún wa lẹ́rìí ẹ ká àdìtì wà Quran wà, ó ní kẹ́ ẹ sáré bá wa sọ irú tírà yẹn nìsín báyìí àti minus yẹ tí ìbẹ̀rẹ̀, so ẹ ṣe restart báyìí.
Ní kí n mú jáde. So nínú àwọn ìwà yẹn ó pọ̀, ṣùgbọ́n mi ò lè tọ́ka pé inú kan báyìí mo ti lè mú jáde. Tí n bá padà wá, mo lè lọ wá díẹ̀ kí n mú jáde, ṣùgbọ́n for now o, mi ò lè rí mú jáde. But èmi mọ̀ pé ẹ mọ̀ gbogbo àwọn ànábì náà ni wọ́n ní kùdìẹ̀kudiẹ wọn.
Ìwà tó dáa.
Tó yẹ yín sìn, àwọn mìíràn ní kùdìẹ̀kudiẹ, àwọn mìíràn tẹ̀ wùwà tó dáa. Irú kùdìẹ̀kudiẹ yẹn sìn, àlè máa fi bú wọn ká fi yọ ìbàjẹ́ wọn jáde. Nǹkan mi mọ̀ nìyẹn. Torí tá a bá wọ àwọn pírẹsidẹ́ǹtì náà lókè sìn, kò sẹ́ni tí ò ní wà
The Great Kid, ẹ ṣe sùúrù. So lẹ́nu kan báyìí ṣá, àwọn ìwà tó dáa tẹ́ ẹ lè mọ̀ nípa ànábì yẹn báyìí, ẹ mọ̀ ni kò tí ẹ lẹ́rìí ẹ̀ tó sì lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ gbà bẹ́ẹ̀ pẹ̀lú yín ni.
Bẹ́ẹ̀ ni.
So ṣé ẹ wá máa ní láti darapọ̀ mẹ́tò tẹ́ bá ti láwọn ẹ̀rí yẹn lọ́wọ́?
Ẹ ìjẹ́ mo lè fi kún eléyìí tí ẹ béèrè lọ́wọ́ prince yẹn náà?
Ẹ̀rọ a máa débi ibẹ̀ yẹn padà, but ẹ jẹ́ káwa kọ́kọ́ wo eléyìí according to Quran verse kan, káwa ká sáré jọ gbé yẹ̀wò. Ǹjẹ́ ẹ mọ̀ kánàbì jalè?
Ọ̀yá.
Wọ́n dẹ̀ Wọ́n fi ẹ̀sùn olè, wọ́n fi kàn láìmọye ìgbà.
Ṣé ẹ ní proof? Ṣé ẹ ní proof ẹ lọ́wọ́?
Ah, ah. Ẹ bá wa gbé Quran, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sínú àdìtì náà, ibi tí Muhammadu ti jí pátákó.
Àdìsí wo ń bẹ? Àdìsí wo ń bẹ o?
Sunan Abu Dawud 3971, ibẹ̀ yẹn ká ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí n sáré gbé wá kẹ́ bá wa kà á.
Ẹgbẹ́ wa kí n wò ó.
Ànábì ọmọ oníwà tó dára jù, bàbá yìí bá wa kà á.
Ó ní àdáfàná Futayaba bùnú Sa'ida Adathana Abdulwahidi bunu Ziyadi, adathana Khusaifu, adathana Mikosamu Maula bùn Abbas qala qala Ibnu Abbas radiyallahu anha nazalati hadhihi al-aya wa ma kana linabiyyi an yagulla fi qadiqatin khamra'a fakudati yawma badri faqala ba'du nasi la'alla Rasulallahi sallallahu alaihi wasallam ahadaha fa'anzalallahu azza wa jalla wa ma kana linabiyyi an yagullu ila akhiri al-aya. Qala Abu Dawud yugalla mafutuwatu liba. So tún mi yí mi dáadáa o.
Ẹ bá wa tú gbogbo àwọn yàgbà àdásà náà, gbogbo ẹ bá wa tú, bàbá.
Ẹ wọ́n ní àdáfàná, wọ́n gbẹ́gbà ọ̀rọ̀ yìí wá ni láti ọ̀dọ̀ Fòtàyàbátù ọmọ Sẹ́ídá, láti ọ̀dọ̀ Abudul Wahidi náà ọmọ Ziyada. Wọ́n gbà wá láti ọ̀dọ̀ Husaifu ọmọ Mikosamu Maula Abuni Abbas, láti ọ̀dọ̀ Maula ọmọ Abbas kọ́lá kọ́lá Ibùnà Abbas. Abbas náà wá sọ pé radiyallahu anha, àná Ọlọ́run yọ Ọlọ́run kí yóò máa bá òun náà.
Àánú Allah.
Nazalat naam.
Àánú Allah.
Radiyallahu anihuma, àánú kí ni ìtumọ̀ Allah?
Allah náà Allah.
No, níbẹ̀ lọ́dọ̀ tí wọ́n lọ́hùn ó nítumọ̀ tiwọn.
Ìtumọ̀ tí wọ́n la fẹ́ lò.
Èdè Arab èdè Arabu ni Allahu yẹn.
Ẹ bá wa lo ìtumọ̀ tí wọ́n báyìí. A máa sì débẹ̀ yẹn.
Al Marifa ni lahu.
Ẹ bá wa lo Allah for now. Ẹ má wọrí. Ẹ má wọrí.
Ọ̀tọ̀ ni túmọ̀ yẹn.
Ẹ má wọrí, ẹ má wọrí. Allah ṣáà ní kẹ́ bá wa lò kò sí kálíbà tẹ̀síwájú.
Radiyallahu anihuma, lọ́dọ̀ tiwọn Ọlọ́run tiwọn nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, fẹ́ nílẹ̀.
Ìyọ́nú Ọlọ́run kó máa bá a.
Ẹ jọ̀ọ́, ìgbà tẹ́ fẹ́ sọ pé fẹ́ tú àlá, kí ni Yorùbá àlùbọ́sà?
Bàbá Ẹ jẹ́ àṣẹ sùúrù, ẹ mò ń bọ̀ torí mi fẹ́ ká pẹ́ lórí ẹ̀.
Àlùbọ́sà náà àlùbọ́sà ń jẹ́.
Allah tẹ́ fẹ́ tú yẹ, Allah náà ní kẹ́ ẹ lò ó yé yín. So gbogbo àdásà náà, gbogbo ẹ̀yẹ Allah ibi tá à ń lọ jìnnà, ẹ sì tún máa padà ẹ fẹ́ mẹ́rin náà wà tuntun pọ̀ tẹ́ fẹ́ fi back àwọn ọ̀rọ̀ yín up. So ká lè bá kí ọ̀rọ̀ yẹn lè bá lọ gẹ́rẹ́gẹ́, Allah náà ní kẹ́ bá wa lò. Ẹ̀ so ẹ mọ̀ pé Ọlọ́run ò sínú Kùránì rárá.
Ìyọ́nú Allah kó máa bá àwọn méjèèjì.
So ẹ ṣe.
Nazalati àdìl àyà, wọ́n ní àmì yìí sọ̀ kalẹ̀, ó ní wàmọ́ kánà línà bíyín, wàmọ́ kánà línà bíyín à ń yẹ̀gùlà. Ànábì gangan kan kò sí ẹ̀tọ́ fún, kò yẹ kó jẹ́ ẹni tí yóò máa ṣe yẹ̀gùlà yẹn. Túnmí òye mi bóyá ẹni tí ó ṣe àṣemáṣe. Wọ́n ní Naam.
Àfọwọ́rá ló ń jẹ́ bẹ́ẹ̀. Àfọwọ́rá.
Àfọwọ́rá, naam. Wàmọ́ kánà línà bíyín à ń yẹ̀gùlà, kò í ṣe ànábì kankan, ànábì kankan ò ṣàfọwọ́rá rí. Kò tọ́ sí ànábì kankan, kò tọ́ sí ànábì kan láti ṣàfọwọ́rá.
Kò lẹ́tọ̀ọ́ ló wà níbẹ̀ o.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Kò lẹ́tọ̀ọ́ sí ànábì kankan. Wàmọ́ kánà, kò lẹ́tọ̀ọ́ sí línàbí yín fún ànábì kankan, nákàrà nìyẹn, línàbí yín fún ànábì kankan à ń yẹ̀gùlà láti ṣàfọwọ́rá. Ní pé kò tọ́ sí èèyàn kankan náà ànábì láti ṣàfọwọ́rá. Kò sọ pé ànábì wa Muhammad kọ́ ló sọ yẹn. Wọ́n ní línàbí yín fún ẹni ànábì, because nákàrà yẹn kì í ṣe márífà.
Ẹ máa tú lọ.
Línàbí
Ẹ ti sọ yẹn lẹ́ẹ̀kan, ẹ tẹ̀síwájú.
Náà sọ ìyẹn yìí sìn, ó wá ní fi kọ̀tí fati hamarahu, láti ọ̀dọ̀ nínú ọ̀rọ̀ tí kọ́tífà sọ ọmọ àmúráwù fúkìdátí yawma bádìrì faqala báàdù nasi la'alla Rasulullah sallallahu alaihi wasallam akhazaha fa anzalallahu azza wa jalla wa ma kana linabiyyin an yagulla. Ànábì ló ń sọ, ló ń wọ́n ń sọ̀rọ̀ yẹn sẹ́yìn. Ànábì wa ń kọ̀nfàmù ẹ̀ gẹ́ pé kò tọ́ fún ànábì kankan láti ṣàfọwọ́rá. Ìyẹn ò ní pé ànábì ló ṣàfọwọ́rá.
Nǹkan tẹ́ ń kálá tẹ́ ń kálá ẹ ti túbẹ̀ yẹ bàbá.
Ìtumọ̀ yẹn gbọ́dọ̀ mọ nígbà dáadáa tó túmọ̀ nǹkan.
Ẹ tú wájú, ẹ ka wájú yẹn náà kẹ́ ẹ tú, ó sì kún wájú.
Ó náà ní ìlà ákhírì àyà tí dé ìgbẹ̀yìn àyà wa ní kọ́lá Abu Dawuda yẹgúlù màfòtú atu àlìbáyì. Wọ́n wá ní yẹgúlù yẹn pé láti fún fati, láti fún bá yẹn yá yẹn ní fatia màfòtú hà fatia ni àmì fatia náà sọ mí pé tá a fẹ́ fi àmì sí nǹkan bí kan ní dòdò ròdò mídá mímí dodo dòdò mímí.
Oníyà Oníyà méjì, ẹ ṣe sùúrù náà. Ẹ jọ Ẹ ṣe sùúrù, ẹ ṣe tẹ bá fẹ́ tú àdìtì tá a gbé wá yìí nísìnyí báyìí, ó máa tó how many minutes kẹ́ tó di pé ẹ tú yanjú, kẹ́ ẹ kàǹkan gérégé, kẹ́ ẹ dẹ̀ sọ gérégé, kẹ́ ẹ dẹ̀ sọ gérégé.
Àmì ni wọ́n ń sọ láàrin ibẹ̀ yẹn.
Kẹ̀dẹ̀ sọ gerege. Ṣé dáadáa, ẹ má bínú, ẹ má bínú, ẹ bá tún pé.
Mò ń kà á, mò ń tu ni.
Ó yá.
Eléyìí tó jẹ́ kókó ń bẹ̀ gangan ó ní wà mọ́ kánà yìí nàbí yé ànyẹ̀gùlà, kókó bẹ̀ náà ni. Àwọn yòókù yẹn, àwọn tí wọ́n gba ọ̀rọ̀ ìwà nǹkan kàdá kan ń bẹ̀.
Okay. Ẹ kàn sọ pé kí ni Kí ni nǹkan tí wọ́n tó ṣe nǹkan tó jẹ́ nǹkan àfọwọ́rá ní ẹ̀ tí sọ nǹkan yẹ.
Ṣé bàbá? Wọn kọ́ síbẹ̀.
Ah.
Wọn kọ́ síbẹ̀. Wọ́n kọ́ kankan. Wọn sọ pé pátápátá wọn ní ànábì wa Muhammad, wọn ní kò tọ́ sí ànábì kankan. Ó dẹ̀ ní tùmọ̀ ànábì pé ẹni tí a fi mọ́ pé kó wá jíṣẹ́ línàbí yín, kò tọ́ sí ànábì kankan. Musa ànábì ni, Dáúdà ànábì ni, Adam ànábì ni.
Ẹ fà àwọn yẹn lẹ̀. Ẹ fi yẹlẹ̀, ọlọ́mọ Muhammed là ń sọ lọ́wọ́ báyìí yá.
Wọn kò ṣe Muhammadu ni wọ́n rí fàṣẹ ní ìbàyí.
Oh God. Ètò láyé, ẹ bá wa ká kíní ẹ hold on ná, ká tó gbé English wá ká wá kà gbogbo lé gbọ́.
Ó yá. Ẹgbẹ́ English wa kàkà.
Ok, yí ká lè ka English yẹ gbà yẹ. Ìyá ètò láyé.
Yeah, now.
Ẹ sáré bá wa ka kí ó tí àfáyé ká tì.
Ó ní ani Ibn Abbas, látọ̀dọ̀ Ibn Abbas kọ́lá ọdí aláwà ni ó máa yọ́nú aláàkúmá bá mi ìjà àti àyà. Ó ní àyà ìmọ̀ kánìl nàbí yín ayẹ̀gùlà, kò tó fún ànábì kan pé kó sọ kó máa jalè, kó máa tọ́jú nǹkan ogun pamọ́, kó máa fẹ́wọ́. Ó yẹ báyẹn. Fi ó ní fi kọ̀tí fatil humara, níbi gígé kékeré pátá, bíi pátá kékeré kan fúkìdátì wọ́n wá àti yawmu Badri, ní ọjọ́ Badar. Ó yẹ báyẹn. Faqala ba'du nas, àwọn apá kan tí wọ́n jọ lọ wá ń sọ pé la'alla Rasulullahi sallallahu alaihi wasallam, pé ah, pẹ̀lú bí pátá ìṣe rìn yìí, ah, ó ṣeé ṣe ọwọ́ Muhammad ni ó jí. Ó yẹ yín báyẹn. Àkáza àwọn ló jí gbé pẹ̀lú wọ́n ṣe investigation ni wọ́n wá gbé, ah, pẹ̀lú bó ṣe rìn yìí o àti pátá tá a wá tí Muhammad ló gbé. Fa anzalallahu azza wa jal, báyìí ni Allah ṣe wá ń dá wọn lóhùn tó ń fèsì padà pé wa ma kana li nabiyyin an yagulla, pé ah, kò mọ̀ tọ́, pé kò tọ́ kí mọ̀ pé òjíṣẹ́ kan ó jalè. Ó yẹ yín báyẹn, ilal akhir, títí tí àyà yẹn fi parí. Qala Abu Dawuda, Abu Dawuda wa ń sọ pé kí ni ó yagulla, pé yagulla yẹn tá a máa tú sí ìjalè gangan. Ó yẹ yín báyẹn. Maftuhatul ya, òun náà ní tó ṣe pé kí ni o tí yáhù rẹ̀ tó gba maftuh, tó gba fatia.
Ó lè ìdigunjalè gidi ni. So oníyà méjì, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Now, ẹ̀yin náà wá wo ẹ̀yin náà wá wo ìtumọ̀ yẹn sìn.
Ẹ ṣe sùúrù sẹ ẹ. Kẹ ẹ tú yàtọ̀ sí tí wọ́n tú bọ̀ yẹn, ṣe sùúrù.
Mo ń gbọ́ yàrá, mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín.
Nǹkan tí mo fẹ́ bi yín léèrè ni pé ṣé Allah ṣé gbogbo nǹkan lórí?
Ṣé tí wọ́n sọ nípa Allah láàrin ibẹ̀ yẹn, ó lè jẹ́ available spirit ni wọ́n rí fáàsì.
Ẹ má worry, mo ní Allah ṣó rí ó rí gbogbo nǹkan? Ó rí gbogbo nǹkan.
Ẹni sùúrù náà. Wọ́n lè parọ́ mọ́ ànábì, wọ́n lè parọ́ mọ́ àwọn èmi wá ní Nínà bí yín ànyẹ̀gùn là.
Ẹ ṣe sùúrù. Nǹkan tí mo bí ní kẹ́ ẹ dáhùn. A ti kúrò níbi ìbẹ̀yẹ, oníyà méjì. Nǹkan tí a bí yín léèrè ni pé ṣé Allah rí gbogbo nǹkan? Ṣó rí nǹkan tó wà ní kọ̀kọ̀, ó rí nǹkan tó wà ní gbangba?
Allah rí everything.
Alright, ṣé ẹ lè bá wa kó níbi tí fáànù ti ń fẹ́ yẹ?
Nínú ohun bírísì mo wà, mo ń gbádùn tí kò bẹ́ẹ̀.
Alright, ẹ ṣe. So now, tí Allah bá rí gbogbo nǹkan, ẹ máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Quran 3 verse 61 là ń kà o. Quran 3 verse 161 òní àyà tá à ń kà. Ẹ máa gbọ́ o. Big Joe, the verse "and no prophet could ever be forced to his trust" was revealed about a red velvet. Àyà tó sọ̀kalẹ̀ ń pé gbogbo ànábì kan kò gbúdọ̀ ṣe àfọwọ́rá, ó sọ̀kalẹ̀ nígbà tí pátá pupa kan tó sọnù, when it was found missing on the day of Badri, nígbà tí pátá pupa yẹn tó sọnù ní ọjọ́ ìdigunjalè Badri. Some people said, àwọn mùsùlùmí
Àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí sọ pé
"Perhaps the messenger of Allah has taken it."
Bóyá Rasulullah sallallahu wàhálà ló ti jí o.
Oh, oníyà méjì.
Mo ń gbé, bàbá.
Àwọn tí Muhammadu tí wọ́n jọ lọ ṣe ìdigunjalè Badri yẹ, mùsùlùmí kọ́ ni wọ́n ni àbí wọ́n ṣe mùsùlùmí?
Bẹ́ẹ̀ni. Bí wọ́n ṣe sọ, wọ́n ní mùsùlùmí ni wọ́n.
Gbogbo wọn mùsùlùmí ni wọ́n.
Ẹ̀jẹ̀ mọ̀ pé nínú gbogbo wọn náà pè kan ní ológun.
Ìbéèrè ẹ̀kẹ́jà bá ṣe kánmọ́nkóbó kánmọ́nkóbó. Ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Àwa náà mọ.
Ẹ jẹ́ tẹ̀yìn fẹ́ ròyìn òsínú àdìtì yẹ.
À ń pè ní coup. Mo ń gbádùn yín.
Ẹ má worry, bàbá oníyàwó méjì, ẹ já ṣe sùúrù.
Ìbò ogun náà lọ jà.
Kì í ṣe ogun ìdigunjalè ní a máa ṣì débẹ̀. So àwọn tí wọ́n jọ lọ ṣe nǹkan yẹ, tí wọ́n jọ lọ ṣe ìkọlù yẹ, mùsùlùmí jọ ní gbogbo wọn.
Mo mọ̀.
Gbogbo wọn jọ wà pẹ̀lú ànábì ni, mùsùlùmí ni wọ́n. So àwọn pípọ̀ wá jọ péjọ láàrin ara wọn ìgbà tí pátákó yẹn sọnù. So wọ́n wá wò àwọn bíi wọ́n pọ̀ o, wọ́n wo wájú, wọ́n wẹ̀yìn, wọ́n wà ríyàn fi ẹ̀sùn Wọn àríyàn fi ẹ̀sùn kanú gbogbo wọn. Abubakar wà láàrin wọn, àríkíní kan gbogbo wọn wà láàrin wọn, gbogbo àti òrérà àti gbogbo wọn, wọn wà lẹ́nì kankan sọ pé ah, ẹni tó máa mú kinní yìí ó lè jáwèé tó ju ẹ lè yìí, ah, kò lè sọ. Wọn wá ní pé Muhammadu jíṣẹ́ Allah, òun ló mú pátá yẹ. Ṣé ẹ mọ̀ pé Allah gbogbo nǹkan tó wà ní tó ṣẹlẹ̀ yẹ, Allah rí gbogbo ẹ̀, àbí bàbá oníyà méjì?
Mo ń gbádùn bàbá, mo ń gbádùn bàbá.
Ṣé ẹ mọ̀ pé tó bá yẹ pé Allah bá mọ nǹkan tó ń ṣe ni, ṣé ẹ mọ̀ nǹkan tó yẹ ká Allah ṣe ni pé kó kàn single handedly hand over Abubakar lè mọ́ lọ́wọ́ àbáwọn tó abẹ́ni tó jí nǹkan yẹ, kó ní pé àà, nǹkan tí wọ́n jì yìí, àà, kò lẹ́tọ̀ọ́ kẹ́ ẹ fi ẹ̀sùn lè kan Muhammadu, ẹ lọ wọnú yàrá Abubakar, ẹ máa bá nínú kóló ẹ̀. Ṣé ẹ mọ̀ nǹkan tó yẹ ká Allah sọ nìyẹn?
Mo ń gbádùn yín.
Bọ̀ ṣé ẹ mọ̀ pé kàkà tá fi máa sọ yẹ, Allah ní pé pátá tí wọ́n jì yìí ní pé ká má fi ẹ̀sùn ẹ̀ kan Muhammadu o, níwọ̀n bàtà káwọn tó fi kan Muhammadu gan mùsùlùmí ni wọ́n. Nígbà àfi káyà máa fi ọkàn tán Muhammadu, ká má sọ pé
A ṣe wá wádìí ìgbà tí Allah sọ yà wádìí pé tá mú kínní gangan.
Ẹ ṣe ibi tá à ń
A bá fi ọ̀rọ̀ ẹ wálẹ̀ pé bóun ló ṣe jẹ́.
Àbí so ó yẹ kí wọ́n ṣèwádìí yẹ bọ̀ Allah wá sọ pé pátá tó sọnù yìí o, tó bá di ọjọ́ ìgbéǹde, so ẹni tó bá jí pátá yẹ, wọ́n fi lé, yóò mú pátá yẹ wá ní ọjọ́ ìgbéǹde, wọ́n fi kọ́ lọ́rùn.
Pátá yẹn, kí ni wọ́n fi ṣe? Ibo náà ti bọ̀? Ta ló ní?
Ẹ pé nǹkan ìdigunjalè ní iye òde kan àwa, so wọ́n ṣáàjì pátá, wọ́n fẹ̀sùn olè kàn bọ̀.
Ẹ jẹ́ mọ̀ pé gbogbo àwọn tá a pè lójíṣẹ́ yìí náà ni wọ́n ń wá nǹkan ìjágbára.
Ẹ má worry. Ẹ má worry, ẹ má worry, a máa béèrè ẹ̀rí yẹn, a máa béèrè ẹ̀rí yẹn lọ́wọ́ yín.
Tako Ìsìláàmù.
Ẹ fún mi níbi tó ti sin pátá mọ́ ànábì, ẹ̀jẹ̀ ń gbé wá.
Gbogbo ẹ̀sìn náà ló ní kùdìẹ̀kudiẹ tiẹ̀.
Ẹ náà mo sáré fẹ́ gbé wá. Tírímìdì. Oníyà méjì, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Bàbá.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ gẹ́gẹ́ bá ṣe sọ lẹ́ẹ̀kan yẹn pé ká ṣe investigation pátá yẹn, ṣe yá lọ sínú Tírímìdì 1048. So àwa ti ṣèwádìí bí pátá yẹn ṣe rìn, kódà níbi tá a ṣèwádìí gan dé.
Sẹ́yìn wà ń bẹ̀ Ẹ̀yin wà ń bẹ̀ ni.
Ah, ah.
Ṣé wà ń bẹ̀ ń gbà yẹn?
Ṣé àmọ̀ kí ní ìsinmi àwọn ti fẹ̀sùn lè kan bàbá?
Ẹ mọ̀ pé nínú àwọn ẹ̀sìn yín náà, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wọn náà wà ń bẹ̀. tí wọ́n fẹ́ bójú wọn jẹ́ wà ń bẹ̀ láàrin ibẹ̀ yẹn náà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mo gbà, mo gbà. Mo gbà, mo gbà, mo gbà, mo gbà, ṣùgbọ́n ṣe mọ̀ kí gbogbo ẹ ṣe sùúrù, oníyà méjì, mo mọ̀ káwọn tí ò nífẹ̀ẹ́ ànábì pọ̀, ṣùgbọ́n ṣe bá wo àdìtì yìí, àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní pé pátá ó wà ní Jalali ńkọ́, Reason for Revelation, Quran 3 verse 161 ni. Àwọn ọ̀tá Islam kan ló kọ́, ṣe understand? Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní, ṣe understand? So ẹ̀já fi ọ̀tá Islam kọ́ ilé.
nínú Ìsìlámù yẹn náà, a ní wọn tó ń jẹ́ àwọn.
Ọmọ ìyá, ọmọ oníyà méjì.
Ẹ má
A ti wá pátá yẹn títí títí pé ta ló jí gbàtà aláwọ̀ sọ fún wa.
Mo ń gbádùn ìyá mi. Ẹ wá rí.
A padà rí pátá yẹn nídìí ànábì tó yẹ pé ó wọ pátá yẹn.
Irọ́ ni o, ibo lẹ ti rí
Ibi tó tún wá ṣẹlẹ̀, wọ́n tún wá sí pátá yẹn mọ́ Rasulullah.
Ibo lẹ ti rí kà nínú púfù bẹ́ẹ̀?
Ẹ máa rí, má wọ̀rí.
Ó ní ẹ jẹ́ ń gbé wá.
So ẹ bá Arabic ní kẹ́ bá wa gbé wá, kán bá wa tú kíákíá kán jọ Arabic yẹn.
Náà àfáà ò ní tu náà.
Wọ́n máa tú, wọ́n máa tú, mo like wọn, wọ́n máa tú. Wọ́n fẹ́ dọ́gbọ́n lu tẹ̀ kí alẹ́ kan yẹ ni wọ́n fẹ́ dárúkọ pátá yẹ.
Kọ́ máa tẹ́lẹ̀ lọ pátá ni o, ẹ má họ́ọ̀jì pátá yẹn o. Pátá
Bàbá yìí, Ọlọ́run àforíjì yìí.
Ó yẹ ẹ̀ka bíi pátá yẹn gan, pátá gígan ni.
Àkílódé, ẹ̀yin rí ni?
Bíbí Arabic ò tí sí bẹ́ẹ̀ o, Arabic ò tí sí bẹ́ẹ̀ o.
Mo rí o. Ó ti wà ń bẹ̀, òní ló wà ń sàlẹ̀ yẹn.
Kò dé lẹ́tàn, mo fẹ́ kó dé lẹ́tàn. Kán lè bá a rí, ká má máa di sáré gbé mi wá. Àwọn àdásánná ló pọ̀ lókè yẹn. Ah, àfa wọn ní pé àwa padà ṣe investigation bí pátá ṣe rìn, a padà bá kúlẹ̀kúlẹ̀ pátá yẹ, àwa kan àdẹ̀mọ́ bó ṣe rìn. So bó ṣe rìn la fẹ́ gbé wá fún yìí, àfa.
Kò sí wàhálà, àjọwà náà ni.
Ó yá, sa e hadith kan lélẹ̀ tó ṣàlàyé bí pátá yẹ ṣe rìn. Ikra, àfa.
Naam, ó ní an Ṣáábàtù an Abi Hamza an Ibn Abbas wàhálà asọ́hù. Ó ní eléyìí ó jinlẹ̀ dáadáa. Ilé wa sọ̀hí.
Ó jinlẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe.
Kọ́ọ̀lá Abu Isa, bàbá Isa sọ pé hadha hadithun hasan, ọ̀rọ̀ eléyìí ó dáa gan.
Àlè dá àdìtì yìí, mùsùlùmí kan kò lè, wọn lè yí síbi kankan, kọ̀nfàmù ni.
Bẹ́ẹ̀ ni.
Ó yá.
Wàkọ́dí rọ́wà Ṣáábà, wọ́n ní Ṣáábà ló gbégbá rẹ̀ wá an Abi Hamza, látọ̀dọ̀ àbá Hamza alikọ̀sọ́bí. Ó wá ní wọ̀símúhù Imran bun Abi Rutọ́ì wọ̀rúwìyà an Abi Hamza asọ́báyí. So gbogbo àwọn eléyìí tẹ̀pọ̀ wọ̀símúhù Nasaru bun Imran wọ̀kìláwùmá min ashabi bun Abbas. Wọ̀kọ́dí rúwìyà an bun Abbas annahu kariha an yulikọ́ Tahta al-mayyiti fil qabri shay'un wa ila hadha dhahaba ba'du ahli al-ilmi. Wọ́n ní wọ́n gbà wá pé láti ọ̀dọ̀ Abbas pé annahu kuriha, pé wọ́n kọ̀ an yulqa láti pàdé tahta al-mayyiti níbi tí wọ́n sin òkú sí nínú sàárè nǹkan kan, pé ìyẹn gbọ́dọ̀ fi nǹkan kan sí inú sàárè. Wa ila hadha, lórí eléyìí o, dhahaba ba'du ahli al-ilmi, ibẹ̀ ni àwọn apá kan náà àwọn onímọ̀ ni wọ́n tẹ̀dó sí. Túmọ̀ mi dáadáa, bí ẹ lè fún mi ní English ẹ̀ kí n kà á.
Ṣé ẹ̀yin ò mọ Lárúbáwá? Ètò láyé bá wa kà á. Àbá yìí
Àfa ẹnu ẹ bàbá Adélékè ọdàn, ṣé nǹkan tó wà ń bẹ̀ yẹn lẹ tú lójú ara yín?
No, kan tú now.
Àfa, ẹ tú nǹkan tẹ kà yẹn.
Àbá ti gan tí wọ́n ti fún wa lọ́pọ̀sìtì o, àfa bẹ̀ ṣe ń ṣe yìí ò dáa.
Àfa, ẹ tú nǹkan tẹ kà yẹn, ẹ tú fáwọn ọmọ kóòtù òjìrì.
Náà mo Ìyá mi a ní ànáwó káríyà.
Pátá pupa yẹn dẹ̀ wà very important kẹ́ ẹ pé.
Pípa ò sí ń bẹ̀. Ànáwó kágbé dájú, ànáwó káríyà, wọ́n ó jẹ́jẹ́ kan tí wọ́n kọ̀ láti máa bá nídìí òkú, pé wọ́n gbọ́dọ̀ sún kan mọ́ ìdí òkú tátà lè mọ́ yìí tí lábẹ́ ẹni tó bá ti kú, wọ́n gbọ́dọ̀ sún kankan mọ́ èlé kọ́bù inú sàárè.
Ó ga.
Ní pé ìgbọ́dọ̀ fún nǹkan sí abẹ́ tó bá ti kú, pé èèyàn fún pátá wọ̀ ní gbọ́dọ̀ kankan gbọ́dọ̀ wọ anything lẹ́yìn aṣọ tẹ́ fi dé, aṣọ tẹ́ fi wọ gbogbo
Nǹkan tá àdìtì sọ ṣé nǹkan tá àdìtì sọ lẹ́ ń sọ àbí nǹkan tó wà nínú ọkàn tọ̀dọ̀ yín?
Tó tọ́ mò ń sọ.
Nǹkan tá àdìtì sọ lẹ́ ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Tẹ bá ń parọ́ kọ́, ṣé kinní kí wọ́n wá rọ mi síkùn yín?
Ẹ lè gbé ẹ̀rọ kí ni?
Kí wọ́n wá rọ mi síkùn yín tẹ bá ń parọ́.
Ètò láyé kan bá rí bá wa ká bí àdọ́sà náà yẹ kó pàpà àfa yìí yá kí òun ò tí ì jinlẹ̀ kárí ka English o.
Ọ̀ya, English ẹ̀dà jẹ́ nǹkan.
Ẹ bá gbé English yẹn sí ẹ ṣe. Gẹ́gẹ́ bí bàbá yẹn ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n ní pé àdìtì, wọ́n ní kò sí mùsùlùmí kan pé ó jinlẹ̀, ó gbéra tán, ó ṣáná. Jami at-Tirmidhi 1048, Ibn Abbas narrated.
Ibn Abbas sọ pé
A red velvet cloth was placed in the grave of the prophet.
Wọ́n ní pátá tá à ń wá lọ́jọ́ kìíní àná tá a rí, pátá gígan tó sọnù ní ìdigunjalè Bádìrì.
A red velvet.
Bàbá, ẹ jẹ́ ń ka kínní náà, ṣe bẹ́ẹ̀ ti ka ti yín? Ah, ẹ ti ka ti yín náà. Ẹ̀hẹ́n. Wọ́n ní pátá gígan tó sọnù ní ìdigunjalè Bádìrì, wọ́n sín mọ́ Rasulullah níbi ibùsùn ẹ̀, níbi tó ibi tó kú sí ìgbà tó jẹ májèlé tí májèlé pa.
Àfà, ṣe rí i pé ibi tí according to Islam, ṣé ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Sẹ́yìn tí ṣé wọ́n máa ń fi pátá, ẹ ṣe sùúrù, ṣé wọ́n máa ń fi nǹkan dúdú, nǹkan pupa, ṣé wọ́n máa àwọn mùsùlùmí máa ń fi sínú sàárè òkú tó bá ti
Nǹkan tí wọ́n kọ Òun náà ni mo sọ pé wọ́n àgbọ́dọ̀ fọwọ́ kankan sínú sàárè.
Wọn àgbọ́dọ̀ fi kankan síbi bẹ̀. Ṣé ẹ mọ̀ pé Quran verse yẹ, Quran 3 verse 161, Big Joe sáré gbé wá, nǹkan fẹ́ ká aláìsí kankan níbi bẹ̀. Ẹ sáré gbé Quran 3 verse 161 yìí wá, sáré kà á. So kò èèyàn kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ fi nǹkan sínú sàárè òkú tó bá ti kú, most especially nínú Islam, tó bá jẹ́ nǹkan pupa kankan. So but Quran 3 161 yẹn ṣàlàyé nǹkan kan aláàsán kankan nínú verse yẹ. So àtàwárí pé wọ́n pátápátá tí Muhammadu jí níjọ́ kìíní àná yẹ nínú àdìtì Dawud yẹ 3971 tí Muhammadu jí. So Allah sọ pé pátápátá yẹ ká má fi ẹ̀sùn ẹ̀kan, ṣùgbọ́n tó bá jí á gbé kọ́ lọ́rùn wá sí tó bá dọjọ́ ìdájọ́. So Quran 3 verse 161 yẹ ká gbọ́n kátà Allah gangan sọ, ká wá wò nǹkan táwọn sàbí Muhammadu náà sọ tán ṣe. Ẹ bá wa gbé sí i. Quran 3 verse 161. Ó ní it is not appropriate for a prophet to illegally withhold spoils of war.
Wọ́n ní kò lẹ́tọ̀ọ́ fún ànábì kan kó jí nínú ọrọ̀ ogun kan tó
And whoever does so,
ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀,
ẹnikẹ́ni nínú àwọn ànábì tó bá fi lè ṣe ìdígunjalè, it will be held against them on the day of judgment.
A máa mú un lọ́wọ́ dání, ó máa gbé nǹkan tó jí yẹn, ó máa gbé sí ọrùn ẹ̀ wá ní ọjọ́ ìgbéǹde àlùkìyámọ̀.
Gẹ́gẹ́ báyẹn So gẹ́gẹ́ bẹ́ẹ̀, ẹbí dáàdì tiẹ̀ padà síbẹ̀. Ìgbà tí Muhammadu jíṣẹ́ àlá tí wọ́n padà rí i pé pátá táwọn wá ń jọ́ kìíní àná, ẹ understand, tí wọ́n lọ bá ẹ tó kù bá ti kú, àṣírí òkú ti tú. Wọ́n wá padà di pátákó páyẹ, wọ́n dẹ̀ ọ̀rá mú kíni, wọ́n jù sínú sàárẹ̀ ànábì, wọ́n gbé kọ́ lọ́rùn pé lọ́jọ́ ìdájọ́ àlá kò gbé nǹkan, kò gbé kọ́rùn. So oníyà méjì.
Bàbá Délékè, pátá yẹn ti gan o.
Pátákó tó gan ni.
Ah, ah, ìyá ìtorí Ọlọ́run sẹ́yìn rí ni.
Ànábì jalè ní kókó tó wà níbi, ó jalè pátá, wọ́n dẹ̀ padà sí mọ́.
Àwọn akọ́sọ́ wọn ní wà má kà ní nàbí yín, kò tọ́ sí ànábì kankan náà kọ síbẹ̀.
Ẹ kò tọ́ but ànábì jalè ní kò tọ́, ó tọ́ kò tọ́, pátá tó padà jí yẹ wọ́n ti sin á rí kí wọ́n sin mọ́.
À ń yẹ láti jalè.
Ẹ máa gbọ́ ẹ, ọmọ oníyàá méjì tó bá sọ pé nǹkan ò tọ́, ìyẹn ò túmọ̀ sí pé ẹnìyẹn ò ṣe náà.
Bàbá.
Tí bá sọ fún yín báyìí pé à oníyàá méjì o, kò tọ́ sí yín kẹ́ jẹ ẹran ẹran màálù.
Ẹ kò wá kò wá sí ẹnìkan tó mọ́ náà.
Àwa náà
Aburú wọn là ń fà yọ yìí, gbogbo wa náà la ní kùdìẹ̀kudiẹ.
Ẹ ti gbà Ẹni sùúrù àfà, ẹni pé kò sẹ́ni tó mọ́, so ẹ ti gbà wípé ó lè ní ànábì, ó jí pátá yẹn.
Èmi ò tí ì gbà o, mi ì tí ì gbà o. Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí òní mo ṣe gbọ́ lẹ́nu yín o.
Ẹ dandan kọ́ ẹ gbà bọ̀ wọ́n ti mú tẹ́tẹ́ sọ pé anybody ló níwà tó wù ú, gbogbo wa kọ́ la pé tán. Ẹ̀kan tí ẹ ti confirm ìyẹn ti confirm pé olè lànábì, olè.
Kò sí alágbára náà tí ò ní tiẹ̀ lára o. Solomon ní tiẹ̀ lọ́wọ́ o.
Tànàbí tànàbí la rí tá à ń sọ yìí, ẹ jẹ́ ká sọ ẹ jẹ́ ká sọ tànàbí yìí náà.
Pé àwọn Ọ̀rúnmìlà náà ní tiwọn lọ́wọ́ o. Ká mọ̀ mú ìbàjẹ́ kan fi bà kan jẹ́ o, bàbá mi.
Kò sí wàhálà, kò sí wàhálà, ẹ jẹ́ ká sọ tànàbí káyé gbọ́.
So Ọ̀rúnmìlà náà ní tiẹ̀ lọ́wọ́ o.
Láàrin èmi àti yín Ẹ ó yé wa, oníyà méjì.
Ó yẹ yín sìn.
Láàrin èmi àti yín.
Ọ̀rúnmìlà náà tó fẹ́ yàwó jọ ní tiẹ̀ lọ́wọ́.
Ẹ má wọrí, oníyà méjì, ẹ ṣe sùúrù.
Ìyàwó rẹ̀ kù nílé rẹ̀, ó ń tún tiẹ̀ lọ́wọ́.
Ẹ ṣe sùúrù, oníyà méjì, ẹ ti fẹ́ panic mode.
Ẹ
Ṣẹ́rí tí Muhammadu tá à ń sọ yìí, ẹ jẹ́ àkọ́kọ́ kéde ẹ̀ka yé gbọ́ náà pé Muhammadu jí pátá. So ẹ bá wa tóbi láti fẹ́ ìyànàbí náà tàgbá ká sáré fìyẹn náà ó ṣe jalè.
Tàgbá bíi ibo? Ẹ̀yin bàbá yẹn máa fọ́ nìkan tàgbá.
Ah,
Lẹ́tí rí yẹn báyìí torí Ọlọ́run.
Ah, ṣé ẹ mọ ní.
Èmi ò mọ̀ o, mo ṣe ń gbọ́ ni o.
Ẹ jẹ́ sáré kà, ẹ sáré gbé wá. Ẹ yá kéde ẹ̀ka yé gbọ́. Ṣe ẹ má jẹ́ ká họ́ọ̀dì àwọn ẹ̀rí yẹ, àwọn evidence nǹkan tánàbí ṣe. Ṣé ní dáadáa tẹ́ fẹ́ kó wá lọ́la fún wa yẹ, tẹ́ bá ti ṣí platform àtàwọn tíra yẹ, ẹ bá wa pile ẹ̀ up, so ká tó bá yín kéde ẹ̀ fàyè pé ànábì lótìtọ́ ó jalè, ṣùgbọ́n lápá kan ó àwọn àwà tó tún wù náà lápá bíbá yóò dáa, ṣùgbọ́n òde tó já láti sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. So ẹ já sọ káyé gbọ́, èmi àti yín, ẹ já jọ kéde ẹ̀ káyé gbọ́ pé Muhammadu jíṣẹ́ alátànjú wa bá wà nílẹ̀ Yorùbá o, adigunjalè ìgbà lọ́ṣà.
Ayé pé ànábì ó jí pátá
Ẹ̀yà mọ̀ pé tí tí ìdí bàbá èèyàn bá ń rùn, wọn gbọ́ lẹ́nu ọmọ náà pé ìdí bàbá yẹn ń rùn.
Ẹ lọ o, Ẹ lọ kéde ẹ̀ fún gbogbo àgbáyé.
Ẹ má wọrí.
Ó yẹ gbé sókè.
Torí pé wọn gbọ́dọ̀ gbọ́ lẹ́nu tiyín, ṣèbí àwa lè bá yín kéde ẹ̀ fàyè káyé gbọ́.
Ah, choice yín ni iṣẹ́ tí yín nìyẹn.
Ẹ yá kéde ẹ̀yin lè má sọ ẹ̀ tí ń họ́ọ̀dì ẹ̀ níyàwó ní họ́ọ̀dì àwọ̀ sọ síta. So ìta mẹ́ta yìí ni Alitabari volume 9 page 31, Muslim drag Muhammad as thief.
Àwa ò kí ń họ́ọ̀dì o.
Àtọ́bárí ni wọ́n máa ń pè é.
Àwọn mùsùlùmí wọ́n wọ́ Rasulullah sálàlẹ̀ wàhálà, wọ́n wọ́ nílẹ̀ turuturu bí olè.
They raided us in our settlement.
Wọ́n wá digunjalè nílé wa.
Though we were men who retaliated.
Ṣùgbọ́n àwọn ọkùnrin tó sán ogun kan wà tí wọ́n kọjú padà sí wọn.
This is the end of Abu Waja report.
Eléyìí ni ọ̀rọ̀ tí Abu Waja sọ.
To return to the report of Abu Shuaib.
Abu Sufyan sọ.
After the messenger of God had completed the return of the captive of Umayya to their family,
Lẹ́yìn ìgbà tí Rasulullah tó dá àwọn nǹkan tó lọ jí kó lọ́dọ̀ àwọn Umaya tó lọ dá padà sílé wọn.
He rode away and the people follow him.
Ànábì Muhammad sálàlẹ̀ wàhálà ó bẹ̀rẹ̀ sí ní sáré lọ, àwọn mùsùlùmí dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lé.
Saying, "O messenger of God, divide our body of camel and small cattle among us."
Wọ́n ní Rasulullah sálàlẹ̀ wàhálà, òjíṣẹ́ Allah, ní nǹkan tiwa fún wa.
Until they forced him back against a tree.
Ah, ó já mi lára jẹ títí títí wọ́n fi mú ànábì Muhammad tó fi ti ẹ̀yìn ẹ̀, wọ́n fi ẹ̀yìn ẹ̀ ti àgbá, wọ́n fi ẹ̀yìn ẹ̀ ti igi, wọ́n la orí ẹ̀ mọ́gi.
Wọ́n fa Muhammadu, wọ́n fà á bọ́lẹ̀ lórí ẹṣin, wọ́n dẹ̀ fi ẹ̀yìn ẹ̀ tigi, wọ́n fi tàgbá.
Wọ́n fà á, wọ́n fà á, wọ́n fà á báyìí, wọ́n dẹ̀ ti ẹ̀yìn ẹ̀, orí ẹ̀ forí gbági.
And his mantle was pulled away from him.
Bó ṣe fà á látòrí kẹ́tẹ́kẹ́tẹ́ tó fẹ̀yìn ẹ̀ gbá igi tó dẹ̀ forí ẹ̀ gbági yẹn, wọ́n dẹ̀ faṣọ ẹ̀yà faṣọ mọ́ baba lára.
Wọ́n bọ́ ṣòkòtò ń di ẹ̀, wọ́n gba ẹ̀wù lọ́rùn ẹ̀, wọ́n wá já Muhammadu sí kolobo. Olè, bó ṣe máa ń já olè. He said, "O men of God, O men, give me back my mantle.
Ẹ̀yin ọmọ, ẹ̀yin mùsùlùmí, ẹ fún mi láṣọ mi padà, ẹ fún mi ṣòkòtò, ẹ fún mi lẹ́wù, ṣó dáa.
If I had as many sheep as the tree of Tahima,
Ó ní ká ní mo ní nǹkan tó pọ̀ bíi ti igi tàyíbà,
I would have divided them among you."
Bá ti pín láàrin yìí.
So ká dé sí ibẹ̀ yẹn. So bàbá oníyà méjì, ẹ ṣí máìkì yín o. Ah,
Mo ní ìwé tẹ́ ẹ kà yìí, ṣé mo lè rí PDF ẹ̀?
Ah, bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n fún yín ní oníwọ̀n tí kan sókè yẹ Alitabari, ṣé ń gbọ́, page 9 vol, I mean Volume 9, page 31. Muslim drag Muhammad as thief.
Mi ò bá ní bá mi send PDF kí n ká fúnra.
You know, Ẹ jẹ́ bá yín gbé wá, ẹ lọ rà lórí Amazon. Ẹ̀yin fún ẹ̀yin ò gbọ́dọ̀ máa lo PDF ní tiyín, ìwé gangan lẹ gbọ́dọ̀ lọ get. So ẹ jẹ́ ká bá yín gbé picture ìwé yẹn sí bí wọ́n ṣe ẹ kàn ká ẹ kà nípa ìtàn Muhammadu bó ṣe ń jalè káàkiri ni bàbá kínní.
Kí ló dé tí oníyàwó méjì ń kọ nọ́mbà wọn sílẹ̀?
So that ẹ bá mi save, ẹ bá mi send ẹ sínú WhatsApp mi ni.
Ah, ẹ screenshot eléyìí báyìí ná.
Ok.
Ẹ kọ́kọ́ screenshot yẹ. So àwọn àmọ́ jẹ́ kẹ́ máa mọ̀ náà ni. So ìwé tá a kà ní ìsìn.
Ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ òótọ́ ọ̀rọ̀, ó máa fabalẹ̀ ní ìmọ̀ náà ni.
Ẹ wò ṣẹ́ rí báyìí ìwé ẹ̀. Ẹ máa rà ní Ẹ lè screenshot yẹ.
Ibi nìkan lẹ ti lè rí òótọ́.
Ṣẹ́ rí dáadáa?
Ibi nìkan lẹ ti lè rí òótọ́.
So kẹ́ lọ get yẹ.
Ẹ mo ti rí, mo ti rí.
Ẹ ṣe.
Mo ti
So nípa bí Muhammadu ṣe jalè, mo lè tún lè fún yín láwọn ẹ̀rí inú Quran náà o, bó ṣe kọlù, but nítorí pé tí máa padà wá ká má fún yín, ká má ní hard evidence yẹn fún yín. So bí Muhammadu ṣe jí pátá nínú Quran, oyè yín, àti bó ti lọ sọ àwọn ìdigunjalè mí nínú Quran náà tún wà.
But tèmi ni wípé kò sẹ́ni tó máa wáyé tí ọrùn ò ní mì lọ, tí orí ò ní mì lọ́rùn.
Ẹ ṣe. Ẹ ṣe, ẹ ṣe, ó yé wa, ó yé wa. So, tí Muhammadu tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, fẹ́ kẹ̀yà ọkọ̀ kéde ẹ̀ fáráyé gbọ́.
Gbogbo ẹ̀sìn yín náà dẹ̀ ní gbogbo ẹ̀sìn yìí náà kódẹ́ẹ̀dì náà ni o.
Ẹ má wọrí, ẹ fẹ̀sìn mí lẹ̀.
Gbogbo ẹ̀ náà Agbára ni wọ́n fi kó jọ o, ṣe mọ̀ bẹ́ẹ̀?
Ó yé wa, ó yé wa, ó yé wa. Ìmọ̀ kọ́tà kókó tá à ń sọ ni pé ṣẹ́ni títà níbí yìí.
Jẹ́ o. Inú ẹ̀sìn yìí wọ́n
Ẹ kò sí wàhálà.
Islam ẹ̀sìn apààyàn ni, ẹ̀sìn adigunjalè.
ti fi hàn wá ná. Tí táwa fẹ́ change ẹ̀, táwa fẹ́ change ẹ̀ díẹ̀ díẹ̀ ni.
Àwọn bandits. Oníyàá méjì.
Àìsílẹ̀ kan náà.
Oníyàá méjì, ṣẹ̀rí ẹ̀sìn Islam yìí, ẹ̀sìn àwọn bandit ni.
Mo gbọ́ yà.
Ṣẹ̀rí báwọn Fúlàní tó ṣe máa ń pa àwọn èèyàn, tó ń pa àwọn èèyàn náà, àwọn gangan ni mùsùlùmí òdodo. Ṣẹ̀rí ẹ̀yin yòókù tẹ máa ń ṣe làkúndìkùnú wà, ẹ̀yin gan ọlọ́bẹ̀ ẹ̀yọ̀ ní.
Làkúnmú dínú kún náà ń sọ.
Ẹ bàbá orí àméjì, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní pé ànábì dédé sọ̀rọ̀ ìfẹ́ ẹnu.
Bẹ́ẹ̀ ni, in huwa illa wahayun yuha àfẹ́lẹ́ tí wọ́n
So nǹkan tó bá ti tẹnu Muhammadu jáde, ọ̀rọ̀ látọ̀dọ̀ Allah ni.
Àwọn ẹ̀mí ni wọ́n sọ fún un.
Ṣé ẹ̀mí Allah ni àbẹ́mi burúkú?
Oníkálukú ló lẹ́mìí tiẹ̀ tó ń tẹ̀lé.
Ẹ wo ló sọnù gbogbo ẹ̀? Ṣé ẹ̀mí Allah ni?
Ẹ máa gbọ́ bàbá mi, èmi bẹ́ẹ̀ ṣe ń rí mi sìn, mò ń wá ìmọ̀ káàkiri.
Ẹ̀mí ṣàìtàn ni o, bàbá.
Ṣé ń gbọ́ mi?
Yeah.
Èmi ń wá ìmọ̀ káàkiri ni, ìmọ̀ ìjìnlẹ̀ ni mò ń wá. Jẹ́ pé mi mọ̀ pé mo ṣe wà yìí gan, mi ò gbé pé ẹ̀sìn kan báyìí ni mo gbójúlé, pé ẹ̀sìn báyìí ni, mo ń wá ìdí ẹ̀ káàkiri láti mọ pàtó ibi tí mo dá tán dá sí gangan.
Ok, ya, ẹ jẹ́ ká sọ bí Muhammadu ti jẹ́ fún yín.
Ṣùgbọ́n èmi náà ń wá mọ̀ káàkiri ni.
Alright, ẹ jẹ́ ká fún yín nímọ̀ kan lálẹ́. So
Now.
Ṣé mọ̀ pé gẹ́gẹ́ bá yẹ sọ pé Muhammed ìdílé sọ̀rọ̀ fẹ́nu wàtẹ́ sọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan.
Bàbá Adélékè.
Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ bi àáfàá lérè pé Kaaba, ṣáwọn ẹlẹ́bọ tí ń tàwáàfù tẹ́lẹ̀ kó tó di pé wọ́n gbé mọ̀, kí tó di pé Muhammadu gbà wáyé?
Ó yà fẹ́ dáhùn.
Ìbéèrè yẹn, ẹ ṣeun. Nínú ẹ̀kọ́.
Àáfàá Àáfàá, ní sùúrù kẹ́ lè understand the question mi.
Mo gbádùn yín.
Mo fẹ́ máa bẹ̀rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ máa dá mi lóhùn, ẹ jọ̀ọ́.
Ok.
Àwọn wo ni wọ́n lo Kaaba tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Àwọn ẹlẹ́bọ ni. Àwọn Àwọn báyìí ni kí n má sọ ẹlẹ́bọ, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tí wọ́n lọ́hùn.
Kí ló kó sínú? Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín. Ẹlẹ́bọ. Ẹlẹ́bọ, ẹlẹ́bọ. Kí ló kó sínú Kaaba tẹ́lẹ̀?
Àwọn ère eré ló kún bẹ̀.
Ṣé wọ́n ń tàwáàfù Kaaba?
Dáadáa. Kódà kí wọ́n tó bí ká tó bí gan wọ́n ti ń tàwáàfù ẹ̀.
Àwọn ẹlẹ́bọ máa ẹni sùúrù mi ẹni sùúrù. Bàbá oníyà, ẹ máa ní ẹ máa ṣàlàyé, ẹni sùúrù, ẹ máa dá mi lóhùn bẹ́yẹn.
Mo ń gbádùn yín.
Ṣé àwọn ẹlẹ́bọ máa ń tàwáàfù Kaaba?
Ṣé ní ká tó bí àbí gbàtàn bí tán?
Kán tó bí Muhammadu, ṣáwọn ẹlẹ́bọ ti máa ń tàwáàfù Kaaba?
Bẹ́ẹ̀ ni, dáadáa.
Dáadáa, ok. Ṣáwọn ẹlẹ́bọ ti máa ń lá òkúta Hajar al-Aswad tó wà bẹ́yẹn? Kó tó di pé
Ìyẹn ni mi ò tí ì kà débẹ̀, mi ò tí ì kà débẹ̀ yẹn.
Ó dà, èmi sọ fún yín pé àwọn ẹlẹ́bọ ti ń lá òkúta yẹn, òkúta yẹn ó ti wà ńbẹ̀ táwọn ẹlẹ́bọ ti ń gbẹ́nu sí i. Kódà ìwòwò ni wọ́n ń tàwáàfù ẹ̀ kó tó di pé wọ́n bí Muhammadu.
Agbára náà ń wà.
Ó dà, ṣẹ́yìn mùsùlùmí ṣe ń tàwáàfù lẹ́nìí?
Bẹ́ẹ̀ ni, à ń tàwáàfù.
Ibo lẹ́ ń tàwáàfù? Kí lẹ́ ń tàwáàfù?
Kàábà yẹn náà ni.
Kàábà yẹn náà dẹ̀ làwọn ẹlẹ́bọ ti ń tàwáàfù tẹ́lẹ̀ kẹ́ tó dé kẹ́ Islam tó bẹ̀rẹ̀.
Nígbà yẹn lọ́hùn, nígbà yẹn.
Ẹ̀mí mi ì sọ pé sìn ó yé mi, nǹkan tẹ́ ẹ̀ ń sọ yé mi pé ṣé Kàábà táwọn ẹlẹ́bọ ń tàwáàfù yẹn, òun náà lẹ́yìn náà ṣì ń tàwáàfù lẹ́nìí?
Bẹ́ẹ̀ ni. Òun náà ni wọ́n kàwáàfù.
Ṣé àwọn nǹkan tẹ́lẹ́bọ, àwọn ẹlẹ́bọ kó síbẹ̀ tẹ́lẹ̀, kó kúrò, ẹ wá gbé kí ló wà nínú Kàábà?
Òkúta yẹn náà nìkan ló wà ń bẹ̀.
Kí làwọn American Army, kí ni wọ́n ń ṣọ́ ní Kàábà? Ṣòkúta yẹn nìkan náà ń ṣọ́?
Àwọn ọmọ tí wọ́n ń ṣọ́ ń bẹ̀ gbàtí mi ò débẹ̀ rí. Tí máa lówó, máa lọ máa lọ wò fúnra mi láti
Ẹ ṣe mọ̀ ẹ ṣe mọ̀ pé mùsùlùmí, ṣe mọ̀ pé mùsùlùmí lẹ́yìn, a dẹ̀ rí pé N tí ò bá ní value, àwọn èèyàn kì í ṣọ́. A rí pé àwọn American soldier ni wọ́n ń ṣọ́ lọ́sàn-án lóru. Wọ́n wá fẹ́ bèèrè pé ṣé òkúta yẹn ni wọ́n ń ṣọ́ àbí Kaaba yẹn ni wọ́n ń ṣọ́?
Ẹ mọ̀ pé tí nǹkan àlùmọ́ọ́nì bá wà nínú ibì kan, bí a bí gold tí wọ́n fi kọ́ bẹ́ẹ̀, bí àwọn ni wọ́n ń gbé wọn kan máa ṣọ́ wọn pé nínú mosque yẹn, gold wọ́n fi kọ́ gbogbo àárín àyíká yẹn. Àwọn olè lè wọlé kán wá jí gold lọ.
Ẹ
Ó ti yé mi.
Kò sí kò sẹ́ni tí ò kódà tẹ́ ẹ bá dé mosque Èkó gan, àwọn ọlọ́pàá ń ṣọ́ bẹ́ẹ̀.
Ẹ ṣe sùúrù bẹ́ẹ̀ náà. Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Wọ́n lè wá jí kíni kó?
Gold.
Mo ní wọ́n lè pé
Oníyàmé ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Wọ́n lè ẹni sùúrù, bàbá mi.
Ẹ ka Súrátù Fíù kẹtù, Súrátù Fíù kẹtù.
Sóràtù Fíìlì yẹn, nǹkan míì ló bá dé.
Inú ẹtù náà ti ẹ̀kọ́ kà.
Alámútàrà kẹfà fàálà rọ́bùkà bí àṣìhábìlì fíìl tí bá ní mọ́ tú fún yín ní tútù tí èmi mọ̀, ó máa tọ̀ sí tútù tinú Kùránì o.
Nígbà tí àwọn ìjọ elérin tí wọ́n fẹ́ wá wó Káàbà.
Ẹni sùúrù bàbá, èmi ò ní tú ní ìtú tú àwùjọ àwọn àáfàá ń tú.
Ẹ̀yin tún ní tiyín.
Ìjìnlẹ̀ lèmi ó tú, ó sì lè ba ìsìláàmù jẹ́.
Ẹyẹ ẹtù ní tu jìnlẹ̀.
Mm-mm. Orí afẹ́fẹ́ la wà.
Ẹ so tútù kan tí wà tó jẹ́ tútù jìnlẹ̀ tí ò ṣe tú lórí afẹ́fẹ́.
Bàbá mi, ntẹ́yìn mọ̀lẹ́ mọ́ o.
Bàbá ní bàbá Adélékè jọ jẹ́ parí ìbéèrè mi pẹ̀lú bàbá oníyà méjì.
Náà.
Ẹ rí pé ẹ ṣe ń tà, ẹ rí pé àwọn mùsùlùmí lè ní ẹ̀ ń tà wáfù.
Bẹ́ẹ̀, wọ́n ń tà wá fún.
Àwọn ẹlẹ́bọ dẹ̀ ti ń tà wáfù kó tó di pé wọ́n bí Muhammadu.
Tánàbìdé, bẹ́ẹ̀.
Wọ́n ti ń lá òkúta yìí kó tó di pé wọ́n bí Muhammadu.
Bẹ́ẹ̀ yín ṣe wí.
Kì í ṣe bẹ́ẹ̀ mi ṣe wí, èmi kà nínú ìwé ni.
Náà, mo lè mi ò tí ì kà á.
Ẹ ṣe ẹjọ, bá mi ẹ Adélékè bá mi gbé síta kàkà ẹjọ náà. Mo wá bí kí ló dé tẹ́ ẹ̀ ń ṣe we used to worship stone?
Èwo ń bẹ̀?
Kí ló dé tẹ́ ẹ̀ ń ṣe nǹkan táwọn ẹlẹ́bọ ṣé bẹ́ẹ̀ sọ wípé Allah ẹbí ẹ sọ pé Muhammadu wàá pa náà adẹ́bọrẹ́ ni? Kí wá ló dé tẹ́ ẹ̀ ń ṣe nǹkan táwọn ẹlẹ́bọ Saudi tó ń ṣe tẹ́lẹ̀? Kí ló dé tó jẹ́ pé ẹ̀ Sàfà àti Márúwá, ṣé ẹ̀ ń sálé ni àbí ẹ̀ máa sálé ni?
Èmi ò tí ì débẹ̀, wọ́n ń sá.
Ṣé àwọn ẹlẹ́bọ tí ń ṣe tí ń sá Sàfà àti Márúwá kẹ́ tó bẹ̀rẹ̀ ẹ̀sìn, kẹ́ tó gbé Islam dé?
Mi ò tí ì ká débẹ̀ yẹn.
Ẹ tí kàdé pé kí ni?
Wípé pé àwọn ẹlẹ́bọ ń sá Sàfà Márúwá yẹn, mi tí ì ká débẹ̀. Torí níjọ́ kìíní àná tí Ádámù àti Ífà bá ti kà ní pé ibẹ̀ náà ti pàdé, jẹ́ kí wọ́n máa sá Sàfà àti Márúwá nìyẹn.
Tá bá wá gbẹ̀rí fún yín kọ́?
Wípé ìgbà tí Ismaila fẹ́ ìyá Ismaila fẹ́ bí ọmọ tó ń wá omi káàkiri, ló sáré káàkiri ibẹ̀.
Ádámù àti Ífà. Ẹgbẹ́ kìíní yẹn fún wọn kọ́ka
N tó fà yẹn nìyẹn. So ìtàn ni, kì í ṣe ti àwọn ẹlẹ́bọ náà ń sá káàkiri ibẹ̀.
Àwọn ẹlẹ́bọ tí ń ṣe Sàfà, wọn ti ń sá Sàfà àti Márúwá.
Wọ́n lè máa lo bẹ́ẹ̀ tí wọ́n fún lásìkò yẹn.
Ẹ ìgbà wọn ní kẹ̀kẹ́ ẹ bá wa kà á lè.
Ẹgbẹ́ English ẹ̀ wá eléyìí, ó dàpọ̀ lójú mi.
No, kò ká, kò ó wà òkè. Ẹ bá wa kà kẹ́ gbé sókè.
So kọ́là sẹ̀mẹ́ǹtù mùdíyù bónú, gbogbo àwọn kọ́là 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 ẹja fún àwọn yẹn, ọjọ́ ń lọ. Ó wá ní yẹkúlù kúnná náàbùdù lè hajara, gbogbo wa là ń forí là ń jọ́sìn fún òkúta. Fàídà wọ̀jádínà hajaran hurrin, nígbà tí a rí òkúta kan, ah, kíni kíni, ok, huwa akhabaru mini u kíni kíni ẹ ó blọ̀ mi dáadáa. Kíni ẹ blọ̀ mi rí dáadáa. Akhabaru mini u, ah, wàláhì mi rí dáadáa.
Báyìí
Ẹ̀hẹ́.
Iye wa comment section ṣe ń rí kíní àbẹ́ẹ̀ rí?
Alikọ̀ ináhù.
Ó sì wà òkè.
Àwa lọ adébẹ̀ wà khadina lè àkàrọ̀ àdẹ̀gbámú fàídà, ok, díẹ̀ wá ní wa díẹ̀ díẹ̀ mú dání. Fàídà làmùtẹ́jìdù hajaran jama'ana juwatan min turabin, nígbà tí a rí òkúta náà mọ́, púpọ̀ nù wá wá bu iyẹ̀pẹ̀. Thumma jina bishaati, a wá mú ewúrẹ́, fa alabunahu alayhi thumma tukina bihi fàídà dakhala. Ẹ wo ẹ̀ka English ẹ̀ kí ni ẹ̀ wòye mi.
Àfáà, kò ṣe pé kò yé yín, ẹ fẹ́ sọ òótọ́ jáde látẹnu yín ni. Tẹ bá ti wá sọ̀kalẹ̀ tán, ẹ máa wá sọ pé ah, wọn ò tún dáadáa, wọn ò tún dáadáa.
Ẹ̀ka English ẹ̀, Ẹgbẹ́ English ẹ̀ wá.
Ìwọ̀nba tẹ́ ka yẹn Àáfà, ìwọ̀nba tẹ́ ka yẹn, ẹ tú.
Òun náà mo tú jáde.
Kí lẹ tú jáde náà? Ẹ tú sìn, ẹ ṣàlàyé, ẹ tú.
Wọ́n sọ pé àwọn ń sin òkúta nígbà kí Islam tó dé. Nígbà táwọn rí òkúta yẹn, nígbà àwọn ń sin òkúta tẹ́lẹ̀. Òye yín sìn, bí mi ṣe gbọ́ yé nìyẹn.
Nǹkan kan tẹ́ rí bẹ́ẹ̀ nìyẹn. Ah God, àwọn èèyàn dẹ̀ ń sọ ní comment section pé wọ́n like calmness yín pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ń ka nǹkan tó yẹ pé ọ̀tọ̀ ní nǹkan tó máa wà bẹ́ẹ̀ tẹ ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ń tú yìí.
Ó náà ni mo sọ, mo ní kí wọ́n gbé English ẹ̀ wá.
Kò fẹ́ o.
Ancestor àfáà ni àfáà ni wọ́n pè ní what I order.
Normally náà mi ò perfect mi ò
Àfáà
Ẹgbẹ́ English yẹn sí Big Joe.
Mi ò perfect ní
Ẹ jẹ́ ká lè kà tó understand.
Okay.
ní Arabic yẹn, mi ò wà tó perfect níbẹ̀, but English yẹn gbé wá kí n kà á.
Ẹgbẹ́ English yẹn. Ok, ah, ẹ yẹ kẹ́ ti sọ látẹ̀ẹ̀kan. Ìpàdé bẹ́ẹ̀ ṣe ń sọ lárúbáwá pé làkúm àá sì rò pé àáfà ńlá kan ni. Ẹ má worry, so àá gbé yín débẹ̀ dáadáa lálẹ́.
Àfáà là ń pè ní what I order versus what I get. Ọ̀tọ̀ nìkan tá àfáà ń ká, ọ̀tọ̀ nìkan tó ń tú.
Tẹmu tẹmu nìyẹn.
Àfáà tẹ́mò.
So Sahih àáfà, ẹ listen, ẹ listen. Sahih al-Bukhari 4376 and 4377, ẹ máa listen. Narrated by Abu Rajab.
Àbúrájà ṣàlàyé.
We used to worship stone.
Àwọn máa ń bọ òkúta.
And when we found a better stone than the first one,
Wọn nígbà táwọn bá rí òkúta tó dáa ju tàkọ́kọ́ lọ,
we will throw the first one and take the later.
Wọ́n ní àwọn máa mú àkọ́kọ́ yẹn, àwọn máa jù dànù, àwọn máa wá mú eléyìí táwọn ṣẹ̀ rí yẹn, àwọn máa wá máa bọ yẹn.
But if we could not get a stone,
Wọ́n ní táwọn bá wá rí òkúta,
we will collect some earth, that is soil,
àwọn máa wá kó iyẹ̀pẹ̀ jọ,
and then bring a sheep and make that sheep over it,
àwọn máa wá pa àgbò sí
and perform tawaf around it.
Àwọn máa wá máa ṣètùtù rí iyọ̀ kiriká.
Ká dúró síbẹ̀ yẹn náà. Ṣé ẹ gbọ́ ibẹ̀ yẹn yé?
Àgbọ́yé.
So advocate, ẹ lè continue láti ibẹ̀ yẹn.
Ṣé ẹ ti rí i pé wọ́n ti ń bọ òkúta yẹn kó tó di pé Islam bẹ̀rẹ̀, bàbá?
Ẹ ìgbà tí, and again, bí mo ṣe gbọ́ pé nǹkan tí wọ́n mọ yẹn, wọ́n mọ gẹ́gẹ́ bí òòṣà nígbà tí wọ́n
Nǹkan tí mo béèrè lọ́wọ́ yín kọ́ nìyẹn.
Ẹ wọ́n ti ń bọ̀ náà.
Ìtẹ́ ẹ̀hẹ́n wò ẹ̀hẹ́n, nǹkan tí mo fẹ́ ká fìdí ẹ̀ múlẹ̀ nìyẹn pé gbogbo nǹkan táwọn ẹlẹ́bọ ti ń ṣe pátápátá, 99, 90% gbogbo nǹkan táwọn ẹlẹ́bọ ṣe lẹ́yìn mùsùlùmí sì ń ṣe lénìí.
Ẹ mú wa forget wọ́n ní
Tẹ́ bá kírun, ẹ ní sùúrù, tẹ́ bá kírun, ẹ máa kọrí sí Kàbá, àbí ẹ lè kírun kẹ́ má kọrí sí Kàbá?
Bẹ́ẹ̀ ni.
Kí wá lé ẹlẹ́bọ tẹ́ wá ń pariwo kiri pé ẹlẹ́bọ làwọn kan, kí ni ẹ̀yin náà ń ṣe?
Ìyá mi, kò sí ẹni tí ò ní fẹ́ kí titi ẹ̀ bàjẹ́.
Sá.
And again, àwọn míì fẹ́ pé kíkan tìyàn kan bàjẹ́, kíkan ìbàjẹ́ kan lè bá a dá ni. So gbogbo àwọn
Ẹ ẹ ẹ ẹ ibi tẹ́ ń lọ yẹ, àbá oyè oníyà méjì, àní gbogbo nǹkan tẹ́ ń ṣe nínú Islam, kí nǹkan bá jàbí kó má bàjẹ́, gbogbo ẹ̀ látòkè délẹ̀ ẹbọ ni.
Náà.
So kò àwa tí rí nǹkan ẹyọ kan báyìí tó da nínú Islam.
Islam wa dáa fún ẹni tí ó bá
Bàbá Adélékè, ẹyọ kan wà tó máa ń ṣe tí ò ń ṣẹbọ o.
Ẹ̀wé sòrò, Islam dáa.
Wọ́n máa ń lá òkúta ajára ní ò ń ṣẹbọ.
Gbà wọn táwọn míì ń gbé gbà ó lè má dáa. Islam
Kí ni nǹkan tó da nínú Islam?
Àwọn pọ̀.
A máa fún yín lẹ́yìn lálẹ́ pé ìrun tẹ̀ ń kí, ẹbọ ni wọ́n ti ń kí kí Muhammadu tó dé. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe pátápátá, ìkan lára ẹ̀ lélẹ̀ báyìí, nípa tàwáfù tẹ̀ ń tàwáfù, ìkan lára ẹ̀ lélẹ̀ báyìí. Ká tó fún yín ní mi, kí ni nǹkan tó dáa nínú Islam tẹ ẹ̀ka àti fún yín ní Muhammadu kò dáa, Allah kò gbádùn. So kí ni nǹkan tó dáa tó fi ẹ̀yin sí tẹ́yìn fi wò pé ah, nínú Islam nǹkan yìí ló dáa tẹ́yìn rí bẹ́ẹ̀? Ẹ fún wa ní nǹkan bíi méjì sí mẹ́ta níta máa rẹ́rìí ni o. Tẹ́ bá ti lẹ́rìí, ẹ bá wulẹ̀ fẹ́ jẹ́ ká tẹ̀síwájú o.
Ó wà, ẹ mọ̀ pé wíwọlé tí mo wọlé ìsìn mi wọlé pé mo múra àti wá defend. Ká ní mo múra wá ni, màá mi gbé, máa kó tíra dání, màá kó gbè dání, àwọn túmọ̀ ẹ̀ fún yín.
So ẹ lè sọ nǹkan tó dáa nínú Islam báyìí torí pé kò sẹ́rìí lẹ̀.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀ gan, ó pọ̀ gan, but kò sẹ́ni lẹ̀ báyìí.
Oh God, oh God, God, God.
Sẹ́ni lẹ̀ báyìí.
Kò sẹ́rìí lẹ̀ báyìí.
Bàbá Adélékè.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Adélékè.
Ó pọ̀ gan.
Ẹ jọ̀ọ́, ẹ gbé mi sí bísíkì.
Tó bá sẹ́rìn ilẹ̀, kò sí nǹkan tó ń sọ nìyẹn náà.
Ẹ jọ̀ọ́, ẹ gbé mi.
Ẹ fẹ́ máa gbọ́ sítórì ní àwọn àfáà ọ̀gá olórí.
Ó pọ̀ gan. Oníyà méjì kan tí màá sọ fún yín ni pé ẹ má máa sọ pé ó pọ̀ gan tí ò bá ti tẹ́ ẹ bá ti lẹ́rìí, kò sí nìyẹn.
Oníyà méjì.
Mo ń padà bọ̀ lọ́la sẹ́. Agbára Ọlọ́run.
Oníyà méjì.
Màá kó èrè wá gidi.
Oníyà méjì.
Mo ń gbọ́dọ̀ ìyá mi.
Ẹ tó lọ, ẹ wojú screen yín, àwọn wo ló máa ń dúró tó máa ń ṣàdúrà báyìí?
Àwa ni, àwa mùsùlùmí ni.
Ǹjẹ́ rí ère yìí ó ti wà kẹ́yìn mùsùlùmí tó bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sìn?
Ẹ àwọn eléyìí ń júbà ọba wọn ni. Ẹ tó bá bá wọlé
Ihun tí mo béèrè kọ́ ló ihun tí mo ẹ má ṣe rí ihun tó bá ti bí yín ni kẹ́ máa bì dẹ́kẹ́ dáhùn.
Tí ọba bá wọlé, wọ́n máa dúró sí i, wọ́n máa gbọ́wọ́ léyà.
Tí mo bí yín ni kẹ́ ihun tí mo bí yín Ihun tí mo bí yín ni kẹ́ dá mi lóhùn. Àwọn ère yìí wọ́n ti ń ṣe nǹkan yìí kán tó bí baba ńlá kú bàbá Muhammadu.
Mo gbádùn yín.
Tẹ́yìn mùsùlùmí bá ẹ ní sùúrù.
Muhammadu yìí ṣẹ̀yìn gan, ó ṣẹ̀yìn gan nìyẹn o. Kí ló dé?
Tẹ́yìn mùsùlùmí bá dẹ̀ ń kírun lénìí, ẹ ṣe ń ṣe nǹkan táwọn ère yìí ń ṣe. Ẹ dẹ̀ sọ pé àwọn kan ẹlẹ́bọ, àwọn ẹlẹ́bọ ló dẹ̀ ń bẹ́ẹ̀ ṣe máa ń kírun, gbogbo bẹ́ẹ̀ ṣe ń kírun, gbogbo nǹkan yín sẹ̀ láti àwọn èmi tiẹ̀ ṣe sọ 90%, àwọn kan sọ wípé 99.9% ẹlẹ́bọ ni yín.
Wọ́n burú gan.
Bàbá oníyà méjì, ṣó wá yẹ kẹ́ ẹ máa bú àwọn kan wípé àwọn kan ń ṣẹbọ nígbà tó jẹ́ pé ẹbọ lẹ́yìn náà ń ṣe?
Náà. No, àwọn tí wọ́n ń bú ẹlẹ́bọ tí wọ́n nìyẹn o. Normally náà, àwa tí a bọ́ ẹlẹ́bọ, a kò yọ bọ́ ẹlẹ́bọ lọ o. Àwọn yẹn ò níṣẹ́ ni o. Torí èmi ò bú àwọn ẹlẹ́sìn kejì.
Ẹ ṣáà ti gbà pẹ́lẹ́ bàbá oníyà, ẹ ti gbà pẹ́lẹ́ ẹbọ lẹ́yìn náà.
Èmi ṣẹlẹ́bọ ń tèmi.
Ẹ kì í ṣẹlẹ́bọ.
Mi ṣẹlẹ́bọ. Ó wá ní kí ni ìtumọ̀ kí ni ìtumọ̀ ẹbọ?
Ẹ kì í ṣẹlẹ́bọ bọ̀ ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ kì í ṣẹlẹ́bọ bọ̀ ẹ ń ṣe nǹkan táwọn ẹlẹ́bọ ń ṣe.
Kí ni ìtumọ̀ ẹbọ?
Ẹ ní sùúrù, mo gbọ́ yín. Ẹ ṣẹlẹ́bọ, fine, bọ̀ ẹ ń ṣe nǹkan táwọn ẹlẹ́bọ ń ṣe, àbí?
Kí ni nǹkan táwọn ẹlẹ́bọ ń ṣe?
Irun àwọn tó dúró yìí, bó ṣe ń kírun, àwọn ẹlẹ́bọ ló ń kírun bẹ́ẹ̀, ló ń gbàdúrà, ló ń gbàdúrà bẹ́ẹ̀.
Ìrun tí èmi ń kí.
Tàwáàfù tẹ́ ẹ̀ ń ṣe, irun tẹ́ ẹ̀ ń kí, àwọn ẹlẹ́bọ ló ń kírun, irun tẹ́ ẹ̀ ń kí, àwọn ẹlẹ́bọ ló ń kí.
Ẹ ní sùúrù, before Ìsìlámù, bí wọ́n ṣe ń ṣe níbẹ̀ yẹn. Now Ìsìlámù wá dé, wọ́n lè gbé táwọn ilé náà ń ṣe ó wúlò, wọ́n fi ń sin lọ́hùn ni. Àwọn náà wá yá lò pípa àwọn náà ń ṣẹbọ. Wọ́n yá lò, wọ́n yá lò.
Wọ́n ya wò wọ́n Ya lò lọ́wọ́ àwọn ẹlẹ́bọ.
Àyálò wọ́n pé a ní àyálò Yorùbá ó wà, àyálò èdè wà.
So nǹkan tẹ́ ẹ̀ sọ ń sìn ni pé bẹ́ẹ̀ ṣe ń sin aláàlẹ́ ni ẹ ya lò ní àyálò àwọn ẹlẹ́bọ lẹ fi ń sin aláàlẹ́ ní.
Nǹkan kálukú ló ní bí ó ṣe gbé ẹ̀sìn ẹ̀ kalẹ̀.
Ẹ ní sùúrù, no, ọ̀rọ̀ yẹn mo fẹ́ kó yé gbogbo àwọn tó ń gbọ́ wa.
Ìyá mi Ancestor ẹbí lọ́wọ́n pọ́jọ́ ọ̀nà fẹ́ dá padà.
Tó.
Ọ̀yá ìgá fọ́ ni. Ṣe rí i, tíyàn bá yá nǹkan lọ, àwọn báyìí àwọn ẹlẹ́sìn sin ṣe lè yóò fún Ọlọ́run wọn o. Ah, ẹ̀mí lè ní ó dá o.
Bàbá ọlá oníyà méjì.
Gba ìlànà wọn kọjá.
Wọ́n ní nǹkan tẹ́ wá yálò yẹn, wọ́n níjọ́ wo lẹ fẹ́ dá padà fáwọn tó ní àwọn ẹlẹ́bọ Saudi tó ní?
Gba ìlànà wọn kọjá kó fi máa sin èmi Ọlọ́run ọba náà.
Ẹ ṣe sùúrù.
Kálukú ló ní ẹ̀mí tó ń tẹ̀lé.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ṣé ní ọ̀la mo fẹ́ gbádùn yín.
Mo gbádùn yín.
Ẹ̀yin èèyàn, ẹ lè bá wa follow ẹni yìí tó bá dọ̀lẹ́ bá wa ṣe wọn ní live. Àwọn ẹ̀rí àti tíra tí wọ́n fẹ́ kó wáyé, mo ní interest nínú ẹ̀. Ṣùgbọ́n ẹ má jò jẹ́ tíra bàbá Lágége oyè ẹ̀yẹ kó jẹ́ pé Saudi Arabia certified oyè yín, kó má yẹ pé tàn tẹ́yìn kan àwọn jọ ní Ìlọrin ìlú àgbáyé, ibi tí eku ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ibi tí eku ti lọ
Kí ló dé? Ọmọ Ọ̀yọ́ lèmi, èmi kì í ṣe ọmọ Ìlọrin.
Bàbá ẹja kabí fún wọn bí ànábì mọ́mọ́ ṣe bá òkú sùn.
Mò ń bọ̀, ibi tí eku ti lọ jí búrẹ́dì nígbà kínní.
Láìláìlàlá ìyá ìtorí Ọlọ́run.
So ẹ jẹ́ ká sáré kélé, mo kàn ní ìbéèrè ọkàn péré fún yín sí kákan fi kájú ètò yẹn ká lè bá àfa mi sọ̀rọ̀.
Ok.
So àdìtì ta fẹ́ ka yìí, narrated by Ibn Abbas.
Ibn Abbas ló gba ọ̀rọ̀ yìí wá.
I, Muhammad, put on my shirt that she may wear the cloth of heaven.
Èmi Muhammad sálàlẹ̀ wàhálà, mo fi aṣọ mi bò ó lára kó bàa lè wọ aṣọ ọ̀run.
And I slept with her in her coffin.
Mo dẹ̀ kó ìbásùn fún un ní ibojì.
That I may lessen the pressure of the grave.
Kí n bá lè dẹ ìyà inú sàárè fún un.
She was the best of Allah's creature to me after Abu Talib.
Lẹ́yìn Abu Tálíbù, òun ló dára jù.
The prophet was referring to Fatima, the mother of Ali.
Wọ́n ní Fatima ìyá Àlí ni Rasulullah ń bá sọ̀rọ̀.
The Arabic word used here for slept is ittajat.
Wọ́n ní ọ̀rọ̀ tí ọ̀rọ̀ Lárúbáwá tán lòun bíi pé kí wọ́n kó ìbásùn fún èèyàn, kán fún èèyàn doggy cowgirl missionary, òun ni wọ́n ń pè ní ìdí tájà.
And literally mean to lay down with her.
Èyí tó túmọ̀ sí wípé kán kó ìbásùn fún yàn.
It is often used to mean lay down to have sex.
Tó túmọ̀ sí kó básùn kẹ́kọ̀ọ́ ẹpọ̀n fún yàn.
So Muhammad is understood as saying that because he slept with her, she has become like a wife to him.
Wọ́n ní ó yé Muhammadu sálàlẹ̀ wàhálà wípé gẹ́gẹ́ bóun ti ṣe kó ìbásùn fún òkú yìí, ìyẹn Fatima ìyá Àlí, ni pé ó ti di ìyàwó òun nìyẹn.
So she will be considered like the mother of the believers.
Ó dẹ̀ ti di ìyáláyà àwọn mùsùlùmí.
This will supposedly prevent her from being tormented in the grave.
Eléyìí jẹ́ wípé ó máa bá a dẹ ìyanu sàárè.
Reduce the pressure here means that the torment won't be as much because she is now the mother of the believers.
Wọ́n ní bí Ànábì Mọ́mọ́ bó ti ṣe kó ìbásùn fún òkú tó ti kú yẹn nínú sàárè ẹ̀, túmọ̀ sí wípé ìyanu sàárè tí ó máa jẹ kò ní tó eléyìí tó yẹ kó jẹ, torí pé ó ti di ìyálàyà àwọn mùsùlùmí.
Muhammadu tún bókù sùn lára àwọn àwòkọ́ṣe rere táwa mú jáde, tá a rí pé àwọn mùsùlùmí sì ń ṣe.
Bọ Bàbá Adélékè.
Ṣé ẹ fẹ́ gbọ́rọ̀ kan báyìí?
Bàbá Adélékè, ọmọ oníyàá méjì.
Ṣé kí n sọ̀rọ̀ kan?
Fátímọ̀ ìyá Àlì ẹ̀ kì í gbé sókè dáadáa pé ìyálàyà yín ni Aisha nìkan la máa ń gbọ́.
Ṣé kí n sọ̀rọ̀ kan?
Ó yá.
Àwọn Yorùbá, àwọn kíní ní "the more you look, the less you see." Báyìí wọ́n sọ "less you see". Ṣé ẹ rí àárín yẹn, kò lè yé ẹ̀dá kan. Ẹ gbọ́ mi.
Kí ni òye wa ń bẹ̀? Ṣé bó ṣe bá a sùn?
Tá a bá ń sọ̀rọ̀ ẹ̀mí, kò lè yé ẹ̀dá kankan. Àbáyàn sùn o, àbáyàn sùn o, gbogbo wa pátá ẹranko ni wá.
Ìrẹ fìyẹ́lẹ̀ yìí nìkan lẹ́ranko.
Kódà Bàbá máa bọ́mọ sùn, kọ́ bá bàbá sùn, gbogbo àwọn yẹn kò kọ̀rọ̀ ọ̀rọ̀ sí ń bẹ̀.
Nǹkan tó kókó tá à ń sọ, ẹ ṣe sùúrù. Bàbá ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ̀yin lè àwọn iṣẹ́ ẹranko bí báyìí.
So,
Ẹ̀yin ẹ ṣe sùúrù. Muhammadu ló bá àkọọ́lẹ̀ Muhammadu ní pé bókù sùn, ṣe understand?
Mo bá
So ẹ̀yin mùsùlùmí lè jẹ́ ẹranko, ó yẹ yín, torí pé ẹ̀yin máa ń bẹ ẹranko sùn. Ìyẹn ẹ má kà wá mọ́ yín, ṣe understand? Bọ̀ kókó tó wà ń bẹ̀ ni pé mùsùlùmí máa ń bẹ ẹranko sùn.
Aya ni gbogbo apáta aya ni mà ní wá.
Irọ́, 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 ẹ̀yin nìkan ni, ṣe understand?
Ah.
So now, ẹ wá, ẹ listen. Ìta tí máa kájọ ẹlẹ́lẹ́lẹ́, ṣé ẹ ti ka Quran débi pé gbogbo mùsùlùmí máa jóná?
Àfààní Ọlọ́run.
Bàbá, ẹja sáré gbé bíbá ẹ̀ sókè since tẹ́ ti sọ báwọn mùsùlùmí lè dó ẹranko.
So ìtafẹ́ka yìí ó wà nínú
Èmi ò ní mi ní mùsùlùmí ju ẹranko Mi ì sọ bẹ́ẹ̀ o.
Ẹ ṣe sùúrù. Ẹ̀yin wo lẹ́ẹ̀bẹ̀ ẹranko sùn? Ẹ mí ìtìjáre. Ṣé mùsùlùmí wá ṣe gbàgbọ́ ni?
Mi ò sọ bẹ́ẹ̀.
Ẹ ṣáà ṣe sùúrù.
Kò sí nǹkan tẹ́ ẹ lè bá sùn, ẹ lè bá yíyan sùn gan.
Ẹ kò lè yé yín ṣáà má wọlé.
Tàrí Aliwasala, chapter concerning animal.
Ọ̀ya.
Muslim can have sex with an animal.
Àwọn mùsùlùmí, wọ́n lè dó àwọn ẹranko.
Such as sheep, camel and so on.
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ àwọn ràkúnmí, àwọn àgbò, eṣinṣin, aláǹgbá, olóńgbò, ọmọnílé, tòlótòló, adìyẹ, oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
However, he should unalive the animal after he has has his orgasm.
Wọ́n ní táwọn mùsùlùmí ọkùnrin tó bá ti dà kí n tó dà, kí wọ́n wá pa ẹranko yẹn.
He should not sell the animal, the meat of, he should not sell the meat to the people in his own village.
Wọ́n ní kó má ta ẹran àwọn ẹran tán ti bá sùn yẹn. Ṣẹlẹ́yìn ọmọ Yorùbá, gbogbo àwọn súyà míì tẹ́ máa ń jẹ yẹn, àwọn Fúlàní wọ́n ti dó àwọn ẹran yẹn, òun náà máa fi wá ń gbé wá bá yín. Gbogbo tí nǹkó tẹ̀ ń jẹ, wọ́n ti dó. Wọ́n wá ní pé tẹ́ bá ti dà kí n tó dà yẹn tán o, pé àwọn ẹranko tẹ́ bá sùn yẹn, kẹ́ pa wọ́n, kẹ́ lọ tà sí ìlú tó wà lágbègbè yín, ẹ má tà sínú ìlú yín.
But selling the meat to a neighboring village is reasonable.
Wọ́n ní eléyìí tó mú ọpọlọ wájú ni pé kẹ́ lọ ta àwọn eṣinṣin tẹ́ ti bá sùn yẹn, kẹ́ lọ tà wọ́n sí àwọn agbègbè ìlú yín.
So ìyẹn àkọ́kọ́.
Àwọn mùsùlùmí, wọ́n lè bá eṣinṣin sùn.
Àtàyàn gbogbo ẹ̀ ní mùsùlùmí bá sùn, àwọn ọmọ ilé kí àwọn àfa wọn. So àfa
Mo ń gbọ́ yín.
Oníyà méjì, ṣe láwọn tíra tó fẹ́ kó wá yẹ, ẹ jẹ́ ń rí lọ́la o, ẹ kó wá o.
Bàbá Délékè, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, one minute. Big Joes, tẹ bá wo ẹni tó kọ Ayatollah ibi president Ayatollah Khamenei tó ṣe bí president àwọn Iran tí wọ́n pa ní ìnà, òun ló ṣe àyà, òun ló ṣe kínní ìnà Ayatollah, ṣe bí ẹ̀rọ orúkọ ẹni tó kọ akínní ni.
Mi ì gbọ́ dáadáa. Bandit ni.
Àbí nǹkan tí mo sọ òye yín ni?
Ẹbí tí àwọn èèyàn mórúkọ ẹ.
Mi ì mọ orúkọ ẹni tó pa yẹn.
Ayatollah kíní tí àwọn Iran gọ́, tí àwọn USA pa ní Iran ní ìnà, president wọn ní ìnà.
Ṣóòótọ́ ni? Ẹ̀yin comment section, mi ì mọ̀ ṣá, máa wò ó. Ok, wọ́n níbẹ̀.
Olórí àwọn mùsùlùmí ni.
Supreme leader wọn, sorry, wọ́n ní kì í ṣe president, supreme leader wọn, Ayatollah tí wọ́n pa.
Ayatollah ìwọ ni?
Ṣáyàtúláì ni.
So àwọn mùsùlùmí Nàìjíríà náà máa ń bá ẹranko sùn. Ẹ bá lọ sílé kéwú bọ̀, tẹ́ ẹ bá lọ sílé kéwú rí, àwọn tó bá ti lọ ló lè sọ fún yín. So bọ̀ wọ́n ní sọ, ẹ mọ̀ pé àbáyé náà sọ lẹ́ẹ̀kan pé àwọn ìjìnlẹ̀ kéwú táwọn máa ń tú.
Sójà boy, ṣé ìwọ náà lè bá ẹranko sùn?
Ó lè kò ní sọ, kò ní, ẹ má sọ yẹn, kò ní fẹ́ sọ.
Ọlọ́run má jẹ́.
Oníyà méjì, ṣé ẹ̀yin lè bá ọmọ yín tẹ́ ẹ fẹ́ níta tí ẹ sanwó orí ìyá ẹ̀ tẹ́ lè bá sùn?
Yorùbá mo Ilẹ̀ Yorùbá ni mo wà, ilẹ̀ Yorùbá mo wà.
Tó bá ṣe Yorùbá lẹ wà ńkọ́, ẹ máa bá sùn àbí?
Àṣà wa ò gbà bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́, tó bá ṣe Yorùbá lẹ wà, ẹ máa bá sùn àbí?
Ah, ah, ẹ mọ̀ pé ibi tí wọ́n bá dáyàn sí, ìwà gbégbá bẹ̀ yẹn hù.
Ok, tó bá yẹ pé wọ́n dá yín sí ilẹ̀ Lárúbáwá, ẹ̀yin máa bọ́mọ yín sùn, àbí?
Sáyẹ́ báwọn ẹni kí náà fi kọ́ wa náà la máa tẹ̀lé, kí náà fi kọ́ wa ni. Kí náà fi kọ́ yàn lèyàn á tẹ̀lé.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú, Big Joe, ká lè bá àlè bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀. So gẹ́gẹ́ bí tí ẹ mọ̀ pé according to Quran, oníyà méjì ṣe mọ̀ pé Quran, Ànábì sọ pé, Jùbúrì sọ pé, Allah sọ pé ni, àbí?
Gbádùn. Mo ń gbọ́ yín.
Gbogbo nǹkan tó wà ní Quran báyìí, Muhammadu sọ pé, Allah sọ pé, ó ní nǹkan tí wọ́n kọ kalẹ̀. So bí Muhammadu ṣe ń sọ ní pé Allah sọ pé kò máa sọ ni ó di nǹkan tí Quran jẹ́ lẹ́nìí, ló wá di ọ̀rọ̀ Allah, àbí? So now, tá a bá wá rí ọkùnrin kan tó náà bá wá sọ pé Allah ló rán òun níṣẹ́, sẹ́yìn pé àkọ́dé tó pé oníkan wá jíṣẹ́ kan fún yín, ó wá sọ̀kalẹ̀, áńgẹ́lì ó sọ̀kalẹ̀, ó wá ní pé Allah ti ló gbé sẹ́rùn, sẹ́yìn pé nǹkan tí Jubril yẹn bá ṣe, Allah ló ṣe. Ọ̀tá áńgẹ́lì yẹn bá ṣe, sẹ́yìn pé Allah ló ṣe.
Náà.
Now, ẹ jẹ́ ká wá lọ sínú ṣe ní Quran yín bẹ̀yẹ. Big Joe, ẹ bá wa sí Quran láti Suratu Mariam. So nǹkan tí Muhammad tí ẹni tá bá rán níṣẹ́ tó bá ti ṣe, tó Allah náà ló ṣe. Ẹ bá wa lọ sínú Sura Quran 19 láti 16, Quran 19 láti 16.
Mo ní second phone yìí.
Ok, oníyà méjì.
Bàbá, mo ní second phone, ṣé máa lè gbọ́?
Mo ń gbọ́ yín.
Kò tí ẹ nídìí pé mò ń béèrè lọ́wọ́ yín. Bàbá Adélékè ti sọ wípé gbogbo ṣé gbogbo súnà ànábì lẹ́ ń tẹ̀lé?
Eléyìí tí agbára bá ká mò ń tẹ̀lé.
Àwọn náà lè gbọ́ ọmọ kékeré mọ̀.
So ẹ̀yin náà lè fọmọ ọdún
Ọgbà mi bá ká òní mò ń tẹ̀lé.
Bàbá Adélékè, ẹ bá wa gbé wá jọ.
Ṣé ẹ lè fọmọ ọdún 6 kẹ́ bá sùn lọ́mọ ọdún 9?
Ìgbà tí mi yá wèrè. Ẹ mọ̀ pé Ẹni sùúrù, ẹni sùúrù.
Ṣé àwọn omi ẹni sùúrù sà. Àfáà, ẹni sùúrù, ẹjọ́, one minute. Omi ìpè Rasulullah ya wèrè nígbà tó ṣe.
Èèyàn lè fẹ́ èèyàn lè fẹ́ ọmọ ọdún 6, ṣùgbọ́n èèyàn lè bá sùn, èèyàn lè máa tọ́jú ẹ̀ títí tó fi dàgbà.
Ẹ bọ̀ bọ̀rọ̀ Rasulullah bá sùn lọ́mọ ọdún 9 náà.
Ẹ ọmọ ọdún 9 nílùú wọn lọ́hùn, ó ti gún yẹn, ó ti dàgbà. A lè fi kún Nàìjíríà.
Àṣìwádìí bẹ̀yẹn.
Desert tán rómi mu.
Nǹkan tí wọ́n ń jẹ lọ́kọ́ là ń jẹ ní ìbàyè.
Níbi ẹ
Àwọn tí wọ́n
Ọmọ ọdún 9 ti bẹ̀ yẹn, ó ti gúnyàn.
má wọrí, ẹ já tẹ̀síwájú. Ẹ má worry, ẹ má worry.
Ó ti menstruation.
Ẹ má worry, ẹ má, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí gúnyàn nínú Quran, ẹ má bàa gbogbo ẹ̀jẹ̀. Ó yẹ ẹ bá wa ka kòrókínì yìí. Àbí kẹ́kẹ́ ka English ẹ̀.
Bábí Mariama.
Ẹ ka English torí ẹ nílé tú.
Kò dáadáa, ẹ súnmọ́ dáadáa, ẹ súnmọ́ dáadáa, ẹ súnmọ́ screen dáadáa, ẹ súnmọ́ ìbàdí dáadáa, kò ṣe é kíní.
Ẹ jẹ́ máa kà fún yín kẹ́ máa tú.
And
Ẹ jẹ́ kí n máa kà kẹ́ máa tú. Ẹ jẹ́ máa kà kẹ́ máa. And mention in the book, O prophet.
Ok, wọ́n ṣàlàyé nínú ìwé ìwà nínú ìwé wo, in the book, nínú ìwé náà, ìwọ ànábì.
Ẹ tú, ẹ tú. The story of Mary when she withdrew from her family to a place in the east.
Ìtàn Mary nígbà tí ó kúrò látọ̀dọ̀ àwọn ẹbí rẹ̀.
Lọ síbi kan tó pamọ́.
Bẹ́ẹ̀ ni.
Screening herself off from them.
Ó yọra ẹ̀ kúrò lọ́dọ̀ wọn.
Ó yẹra fún wọn, ẹ ṣe. Then we sent to her our angel Gabriel, appearing before her as a man.
A rán áńgẹ́lì wa sí gẹ́gẹ́ bí ọkùnrin.
Perfectly formed.
Ó kò bá sùn fún un.
Perfectly formed.
Ẹ nàá náà ni perfectly.
Tó bá ní pé perfectly formed.
Perfectly ó dúró bí ọkùnrin, kò ẹ mọ̀ pé angel ni ó, Allah jẹ́ kó wá dúró bí ọkùnrin dáadáa, ó wà well ọkùnrin.
Perfectly formed. Ẹ ok, ó dúró dáadáa lọ́kùnrin, ó rẹwà, ó fine.
So gbogbo nǹkan tíyàn fi ń jẹ́ ọkùnrin òní wọ́n sọ fún yín pé gbogbo nǹkan tíyàn fi ń jẹ́ ọkùnrin pátápátá òun lẹni yẹn ní.
Ó wà lára ẹ̀.
Ó yẹ yín.
Bẹ́ẹ̀ni.
Gbogbo pé gbogbo nǹkan, irun orí ni, gbogbo pọ́nrán ni, gbogbo ẹ̀ ó dúró tán lọ́wọ́ ọkùnrin, ó sangun. So ẹ kò sí yàtọ̀ láàrin ẹ̀yin àti òun náà. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń jẹ́ èèyàn ní áńgẹ́lì yẹn náà, ìwà èèyàn ló wá. So táyà pé ọkùnrin rẹ̀ ó náà ṣe dáadáa, kò sí yàtọ̀ láàrin ẹ̀yin àti ẹ̀. Now, wọ́n rán sí Mary, àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣe àpẹẹrẹ ẹni tó rán sí Mary yẹ, áńgẹ́lì ni, iṣẹ́ tó fẹ́ wá ṣe, iṣẹ́ Allah ni, àbí? So ìwọ̀n nǹkan tó bá ti ṣe, Allah ló ṣe. She appealed, "I truly seek refuge in the most compassionate from you."
Ẹ ó lóun wá ìṣọ́ lọ́dọ̀ àwọn lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ Allah.
Lọ́dọ̀ rẹ̀.
Lọ́dọ̀ Allah, kó lọ́dọ̀ rẹ̀. So leave me alone if you are God fearing.
Lọ́dọ̀ rẹ̀. Fi mí sílẹ̀ tó bá bẹ̀rù Ọlọ́run.
Tó bá bẹ̀rù Allah ni.
Fi mí sílẹ̀.
Téèyàn bá ní kéèyàn fìyàn sílẹ̀, ṣe mọ̀ pé inú ó ti dì í mú nìyá, àbí?
Ẹ ó lè má ti dì í mú, kó wọlé tọ̀, kó tilẹ̀kùn.
Ó wá ní pé kó Fimílẹ̀ kó níbi tó ń wà, àbí?
Bẹ́ẹ̀ ni.
Èmi mú kó dì í mú bọ̀, ó ti wọnú ilé tọ̀ lẹ́yìn fẹ́ mú so pé kó kò níbi tó ń wà. Now he responded, "I am only a messenger from your Lord."
Ó dáhùn pé Olúwa rẹ ló rán mi sí ọ.
Ló rán ọkùnrin tó san egun yẹn, ló rán sí pàtó ní kó fi òun kalẹ̀.
Olúwa rẹ.
Sent to bless you with a pure son.
Ó rán mi, ó ní kí n wá bless ẹ pẹ̀lú ọmọ tó dáa wọn gidi.
Ọmọ tó ẹ tí ẹni tó bá sì ẹni tó fẹ́ fún yẹn ní nǹkan tó mọ́, ó náà gbọ́dọ̀ jẹ́ ẹni tó mọ́.
Lọ́wọ́ tó mọ́. Bẹ́ẹ̀ ni.
Ó lè sọ pé pure son.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ, báwo lọkùnrin tó ṣángun, báwo ló ṣe lè fún obìnrin lọ́mọ? Ẹ ṣàlàyé fún wa.
Yóò bá sùn náà ni.
Yóò bá sùn. So níbí báyìí, Allah ló sì ní pé kí áńgẹ́lì sọ̀kalẹ̀ láwọ̀ èèyàn kó wá bá yẹn sùn yìí. Ṣé Allah tó wá rán yẹ só bímọ àbí kò bímọ?
Nínú Kùránì tiwa, lámù yẹ́lídì
Níta ń kà lọ́wọ́ ẹ̀ la fẹ́ yanjú, kì í ṣe inú Kùránì tiwa. Níta ń kà lọ́wọ́ ẹ̀ la jọ fẹ́ yanjú. Allah tó rán ọkùnrin tó ṣángun kó wá bá obìnrin, kó wá bá a sùn. Ẹ dẹ̀ mọ̀ pé Allah ẹni mímọ́ làlá, ẹ má gbàgbé o. Ẹni tó sì lè bá yẹn sùn, tó lè tó nǹkan tó mọ́ lè tó lè bí nǹkan tó mọ́ jáde, ó gbọ́dọ̀ jẹ́ni tó mọ́. Allah nìkan ló dẹ̀ mọ̀.
Ǹjẹ́ ìmọ̀ pa fallen angels?
Ẹ má worry, ẹ̀hún náà àti kà á. Angel tá a láàrán sẹ́wọ̀n pé ó ti wá níwèé èèyàn tó sangun.
Ní wà èèyàn.
Ẹni tó dẹ̀ mọ̀ ohun gangan gan làlá. Òun ló dá gbogbo àwọn áńgẹ́lì yẹn láti lè ṣe kíkíni, láti lè wá fún obìnrin ní nǹkan tó mọ́. Nǹkan tó mọ́ tó fẹ́ fún obìnrin yìí, èmi àti yín mọ̀ kó bá a sùn ni. According to this verse tájọ kà yìí, ẹni tó bá yẹn sùn yìí tó jẹ́ pé ẹ̀mí Allah ló kó sí nínú, ta ló lọ́mọ? Allah ló lọ́mọ ni àbí Allah kọ́, according to this verse?
Bí verse yìí sìn, a máa ní angel yẹn ló lọ ọmọ. Ta ló rán angel yẹn? Ọlọ́run ló rán.
Allah ní kejì ká máa lò. So ní èmi àti yín báyìí, a fẹ́ agree pé angel ló lọ́mọ báyìí àbí kò í ṣàlá?
Bẹ́ẹ̀ni.
Ok, so now ní ìsìnká, ṣé èmi àti yín lè jọ agree pé gbogbo nǹkan tí Muhammadu náà sọ, Allah kọ́ ló sọ, Muhammadu ló sọ, òun ló ní gbogbo òbí Kùránì, kì í ṣàlá?
Kùránì yẹn ń sìn, Allah ló sọ fún ànábì.
No, ẹ ṣe sùúrù. Ṣé mo pé nǹkan tó dé ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ẹgbẹ́ mi náà sọ̀rọ̀ tèmi náà bí nísìn.
Ó yẹ sọ̀rọ̀ díẹ̀, sọ̀rọ̀.
Bàbá wa Tinubu, ó rán yín iṣẹ́ pé ẹ sọ báyìí fún èèyàn báyìí. Ṣé àmàlẹ́yìn lẹ jẹ́sẹ̀ ní àbí Tinubu ló rán yín iṣẹ́ yẹn?
Tinubu ló rán mi náà.
Ẹ ó náà ló ní Ó náà ló ní iṣẹ́ yẹn.
Tinubu ló rán mi. Tinubu ló ní nǹkan tó rán mi yà àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ta ló wá rángẹ́lì yẹ? Ta ló rángẹ́lì yẹ?
Ọlọ́run ló rán Allah, Ọlọ́run ló rán.
Allah ló rán àbí?
Bẹ́ẹ̀ ni.
Ta ló wá lọ́mọ yẹn?
Iṣẹ́ Allah.
Ẹ ṣe sùúrù báyẹn. Ẹ kẹ́mi dá yín lóhùn straight lẹ́ẹ̀kan. Ẹ ṣe sùúrù. Èmi sọ pé Tinubu ló rán mi, mo lè ṣe Tinubu ló jíṣẹ́, ló níṣẹ́ yẹn. Èmi sọ pé Tinubu ni. Ẹ dẹ̀ sọ pé bẹ́ẹ̀ ni. Allah náà ló rán Gabriel jùyẹ Jubril kó wá bá obìnrin, kó wá bá Mary sùn. Náà ta ló wá lọ́mọ yẹn?
Ọmọ Allah náà ni.
Simple as ABC. So sẹ́rí Quran verse ten, torí pé ẹ̀yin ò kí ń pay attention sí nǹkan tẹ́ ń kà nù Quran, ó máa ń dàrú mọ́ yín lójú. So kúlí wà Allah ò bímọ ẹnì kò bí no. Tẹ́yìn bá bọ́bìnrin sùn ní ìsìn yìí sọ pé ọmọ tẹ́ bá bí ò lè pure, but náà nísìn nínú Quran, Allah bímọ.
Adélékè, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ lè. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, gbogbo ẹ̀yin Christian tá máa sọ fún yín pé Allah ò bímọ, irọ́ ló ń sọ, irọ́ ni o. Allah bímọ o. Allah ló rán áńgẹ́lì níṣẹ́ kó lọ kó ìbásùn fún Mary. So Allah bímọ, eyé tàn wá mọ́ pé Allah ò bímọ o. Bàbá wa Adélékè ti gbé wa débẹ̀ lálẹ́ pé Allah bímọ.
Ṣé ẹ fẹ́ wá gbóòótọ́ ọ̀rọ̀ báyìí?
Ẹ ní sùúrù sà. Sọ ẹ̀yin èèyàn wa.
Tí bá fẹ́ tí tá fẹ́ sọ ti Mary yẹn, ọ̀rọ̀ jinlẹ̀ ń bẹ. Ṣùgbọ́n afẹ́ la wà, ìmọ̀ jinlẹ̀ ni, torí èmi náà lọ fún ìmọ̀ ìjìnlẹ̀ kó tá fẹ́ sọ̀rọ̀ Mary gangan, ọ̀rọ̀
Kò sí wàhálà.
Ẹ̀yin ẹgbẹ́ rí tí wá pé Allah kọ́ ló bí ọmọ yẹn.
pọ̀ lórí ẹ̀.
Tẹ̀ẹ̀kan tẹ́ ẹ sọ náà, ẹni pé má jìnlẹ̀ ni a ní ẹ tú fún wa, ẹni kò sí tú lórí afẹ́fẹ́. Ṣé wà lè túmọ̀ jìnlẹ̀ nínú sáyẹ́nsì lè fún wa báyìí?
Ti Mary yẹn sìn, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Mo fẹ́ kí abẹ́ bí bàbá wa MS yẹn tó bá lè sọ̀rọ̀ lẹ́yìn sìn, kí n ṣàlàyé díẹ̀ díẹ̀ fún yín nú ẹ̀, máa pọ̀ra lọ́la.
Kò ṣeé sọ lórí afẹ́fẹ́ eléyìí náà, nǹkan àṣírí tún ni.
Bàbá mi, ọ̀rọ̀ jìn sínú ẹ̀. Torí
Ṣé nǹkan àṣírí ni MS nìkan ló lè gbọ́?
Tá bá tú gbogbo ẹ̀ lójú ká, a fẹ́ ba ayé jẹ́ nìyẹn.
Tá a bá ní ká sọ àṣírí inú Ìsìláàmù fún gbogbo ayé nísìnyí, ó túmọ̀ sí pé
Bàbá àtẹ̀sìn yòókù náà, àti ẹ̀sìn yòókù náà, a fẹ́ ba ayé jẹ́ ni.
ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Tá a bá ní ká tú àṣírí Ìsìláàmù lálẹ́, gbogbo àwọn kinní yẹn.
Àti Ìsìláàmù o, àti Christian àti àgbàláyé o, a fẹ́ ba ayé jẹ́.
Ẹ má bọ̀ rí àfa níta à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ní Islam. Ṣé tá a bá ní ká sọ kinní síta gbogbo ayé gbọ́?
Ìsìláàmù nìkan kó bá sọ̀rọ̀ Ìsìláàmù, yóò máa ta bẹ́ẹ̀ sí yòókù náà.
So Islam tabasi nìkan sọ lórí afẹ́fẹ́ báyìí, Islam lè wó.
Torí inú Kùránì Mary wà ń bẹ̀. Inú Ìsìlámù, inú Kùránì náà Mary wà ń bẹ̀. Inú Ìsìlámù náà Jesus wà ń bẹ̀.
So bàbá oníyà méjì oníyà méjì, ẹjí tó bá ti dọ̀la, tó bá ti wá pẹ̀lẹ́ rí yẹ, so a máa continue pẹ̀lú yín.
Gbogbo ànábì ló wà ń bẹ̀. Mo ń gbá mo ń gbọ́ yín.
Ó sì pọ̀ táwọn fi hàn yín.
Ọ̀rọ̀ ẹ̀sìn ìmọ̀ ìjìnlẹ̀ ni.
Kò sí wàhálà, tó bá ti dọ̀la, ẹ kó àwọn tíra yín yẹ wá. So ẹ já bá àfáà mi sọ̀rọ̀. Ẹ ṣé.
Àdúrà wo gbà. Ẹ kú ètò náà.
So ẹ inú ẹ̀yin kọ́ àfáà gbàkè, àfáà Ibrahim.
Kò ní bàjẹ́ fún yín.
Yeah.
Jẹ́ ká fà àgbà jẹ́ sáré sọ nǹkan tó fẹ́ sọ.
Ẹ jọ, verse wo lẹ kà ń sìn?
A ti gbé wá sójú screen, ẹ̀yin ò kí ń ẹ̀ kí ń.
Adeleke, Adeleke, hold on. Adeleke, afa Big Joes, afa, ẹ ń béèrè lọ́wọ́ wa èèó àfa àgbà.
No, wọn ń ṣàfà.
Oh.
Ẹ̀ ṣe àfáà.
Quran 19, Quran 19 láti 16 àbí?
Ẹ kalẹ́.
Ẹ ó dùn àfà Ibrahim.
Quran 19. Ẹ jọ, Quran
Bàbá Adeleke, ẹ sọ fún wọn. Ẹ jẹ́ kí àfà àgbà sáré bá wa sọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ wọn ò ní pẹ́. Ẹ sáré sọ verse yẹn fún wọn.
Quran 19. Quran 19 láti 16 dé 19.
Quran 19 16.
Ok, ó dáa.
19 to 19.
Ok, ẹ ṣé.
Ó yẹ sáré bá wa sọ̀rọ̀, kí lẹ fẹ́ sọ?
Ah, ẹ kú iṣẹ́ náà, màá kí mo kàn fẹ́ mọ verse yẹn, á mọ fi tákù wọn ni.
Ok, ẹ máa ẹ 19.
Ẹ ok, à ń fi àfa ìgbà wọlé sọ́dọ̀ wọn ni, wọn ẹ̀ ń já wọlé.
Àwọn wo?
Bàbá mi, mi ò mọ̀, mo rò páfà nìyẹn, má bínú, mi ò
Mi ń ṣàfà o, ọmọ Yorùbá lè mi ń ṣàfà o.
Ṣàfà.
Àwọn ọ̀dẹ̀ ló ń jà fáwọn.
Orí platform tí ọlá yà á lọ nígbà náà tí bàbá yẹn bínú kò, mo ní kán gbé mi wọlé.
Ẹ̀yin ti já ń tiyín.
Gbogbo tí mò ń sọ ní comment, wọn ò gbé mi wọlé. Gbogbo tẹ́mẹ̀sì ń sọ náà mò ń post sí wọn, wọ́n bú mi ni, wọn ò gbé mi wọlé.
Wọn ò lè gbé yín wọlé. Gbé yín wọlé. Tẹ bá ti fẹ́ wọbì kan, ẹ̀yin náà ẹ máa mind comment yín. Tẹ bá ti lọ comment tán, ti lè rí i pé ẹ̀ ń ṣe ara wọn, wọn ò ní gbé yín sókè.
Tẹ́ bá padà wọlé, wọn ò ní jẹ́ ẹ̀sọ́, wọn ò já yín náà.
Ṣe rí àfáàgbà, àfáàgbà?
Yes, sir. Yes, sir.
Ṣe rí, tẹ bá máa ń pay attention, ṣe rí, ẹ̀yin lẹ ní point tẹ fẹ́ give, ẹ̀yin lẹ mọ̀ pé àwọn àfáà wọn lẹ́rìí. The only thing tẹ́ ẹ lè ṣe oníkẹ́ ẹ bá tẹ bá ní nǹkan tẹ bá fẹ́ sọ, ẹ má comment. Ẹ̀yin kan wà, ẹ jẹ́ ká gbé yín sókè wá camp pẹ̀lú wọn. Kò síbi tí àfáà kankan lè yí yín sí. Ẹ dira tán pẹ̀lẹ́ rí yín, ẹ má yẹ kó ṣe tàkíyà, ẹ má comment comment section wọn. Ẹ jẹ́ ká gbé yín sókè kí wàá lọ tún wọn láṣìírí.
Ó dáa.
Tẹ bá máa, èmi máa fi other page mi lọ sórí page àwọn ẹrú kẹrú, mo máa ń camp pẹ̀lú wọn. Kò síbi tó fẹ́ yí mi sí, wọn ọ̀rọ̀ gbọ́n bá lè wà pẹ̀lú wọn. Ibi tí verse tí bá fi lè di verse kan mú, wọ́n ya tú verse yẹn láàrin 5 hours, wọ́n ya ní kò lórí verse yẹn ló yà kù.
Ah. Ọjọ́ tí bàbá ọlá yà lọ ọjọ́ yẹn mi náà wà bẹ́ẹ̀, bàbá yẹn bínú kó bẹ́ẹ̀ ni.
Ẹ understand? So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ ṣe, àfàgbà.
Ẹ ṣàyẹ̀ kúṣẹ́.
So oníyà méjì, ẹ bá follow oníyà méjì o.
Ọ̀pọ̀ ẹgbẹ́ mi sí ẹgbẹ́ mi sí bísí yẹn.
Tó bá ti dọ̀la, ẹ máa bá wa ṣe wọn ní program wa. Wọ́n fẹ́ kó àwọn tíra wá.
Ó ní ìyá méjì fọ́ọ̀lù rose so that
Ok, ó dáa.
Àwọn dáadáa tí wọ́n ti gbélé ayé ṣe, wọ́n fẹ́ wá sọ fún wa lọ́la pẹ̀lú tíra.
ẹ lè ní
Ok, ó dáa, ó dáa, ẹ kúṣẹ́.
So àfá Ibrahim, ẹ ṣí máìkì yín o, àfá àti sẹ́ndì báyìí sí ẹ tẹ́ òkè. Ibrahim.
Wọ́n dẹ̀ tán lẹ́ẹ̀kan.
Òun náà ni. Ms bàbá, ẹ kálẹ́ o.
Tẹ bá ti pe ms ẹ ní sálà lè wà sálà.
Ẹ káàbọ̀.
Ms, ẹ kálẹ́.
Tẹ bá ti pe ms ẹ ní sálà lè wà sálà.
Ẹ kú ètò. Ọ̀fọ̀ tí ẹni kankan ni. Ẹ kálẹ́ jàre, ṣẹ́ ń gbọ́? Ìkẹ́tẹ́ sọ yẹn, ó dà pé òótọ́ ni o. Because mo sọ pé mi náà sọ pé mi ò ṣe Islam mọ́. Wọ́n bá ṣe kí ni? Wọ́n bá block gbogbo kan tó yẹ kí wọ́n block. Wọ́n á sọ kí n má wá sí ilé tó mọ́. A bá ti jókòó sí ilé. Ìgbà kankan ni kò wá yé mi pé ṣé lóòótọ́ ni wọ́n lọ pé kí wọ́n máa jà ní Islam lóòótọ́ ni.
Ṣé ẹ mọ̀ ẹ lè ka Arabic kẹtù?
Mo ò lè ká o, mo ò lè tú.
Ẹ gbé bàbá Adédiwúrà sísàlẹ̀, wọ́n ti sùn.
So lẹ́nu kan báyìí ṣá, mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀ ní ẹ lè kà kẹ́ẹ̀tù.
Àmọ̀ sẹ́yìn lọ́bẹ̀ yẹn ni mi ò lè ká, mi ò lè tú. A kàn máa ń tẹ̀lé wọn náà.
Ṣé ẹ bá wa ka fatia kábẹ̀ láti bẹ̀yẹ kẹ́ẹ̀tù àmì ẹ ka fatia.
Kò sẹ́ni tó mọ Fatia. Ẹ̀yin gẹ́gẹ́ ṣe Muslim gan ṣe bẹ́ẹ̀ mọ Fatia. Báwo ni fẹ́ máa kà?
Ìmọ̀ o, ìmọ̀ o, ẹ kà á.
Èmi ò fi bẹ́ẹ̀ mọ ká dáadáa. Ọ̀gá tí ìkẹ́jọ́ fẹ́ béèrè náà lọ fà wípé ẹ̀yin gan bó lẹ ṣe mọ gbogbo àṣírí wọn yẹn náà.
Ẹ wá kà á. Àní ẹ kọ́kọ́ ka fatia náà.
Bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim.
Epo ti tán o.
Èmi ò gbọ́ yín mọ́ o.
Sira ó ti ká ms.
Wúruwúru tó di answer lẹ́ka. Kí lẹ́ka?
Ah, bí ọ̀nà wo lè jẹ́ bẹ́ẹ̀?
Ẹ jó mọ́ ní náà.
Ìwọ ìwé
Àgbọ̀ àgbọ̀.
Ẹ má bínú, bàbá àfa Ibrahim, ẹ má bínú, ẹ bá wa tún kàjáre.
Ọ mso mo yẹ ká wá béèrè kankan lọ́wọ́ mi o. Wọ́n sọ pé nígbà tí
Àfa Ibrahim, ẹ bá wa tún Fatiha kà, ẹ máa sọ ohun tí a fẹ́ sọ, táìmù wà.
Bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin, àmín.
Ìní kan tẹ̀lé túlẹ̀ tó ń sàmì sí. Ó yá, kí lẹ fẹ́ bá wa sọ?
Ẹyẹ mi ní nǹkan tí èmi fẹ́ sọ ni pé sẹ́yìn gbọ́ mi. Wọ́n sọ pé nígbà tí àwọn Islam àti Christian, nígbà tí wọ́n fẹ́ gba ẹ̀sìn wá sí ilẹ̀ Yorùbá lọ́gbọ́n, wọn máa lọ sí ilé olóṣà kọ̀ọ̀kan, wọ́n máa jọ máa defense ẹ̀, wọ́n fi gba gbogbo ẹ̀sìn òòṣà nílẹ̀. Gbàtẹ́ ìnà tó wá gbé òótọ́ yìí sọ pé
Ẹ jọ ẹ bàbá, ẹ jọ bàbá fà ẹ Adeleke.
Tí ẹ̀ gbọ́ mi, nígbà tí wọ́n wá gbé òótọ́ yìí, kí ló dé tí ẹ lè máa lọ sí wo àwọn bíi Ìlọrin yẹn, kẹlẹ́ máa fèsì wọn bẹ́ẹ̀, kẹ̀kẹ́ ọjọ́ máa sọ̀rọ̀ ẹ
Ẹ máa gbọ́, àfa Ibrahim, ẹ máa gbọ́. Ẹ bá gbàlagbà ní ẹ ṣàṣọmọ kékeré.
Ẹ tẹ́lá rí bẹ́ẹ̀.
Alright, so nǹkan tó wà ń bẹ̀ ni pé bí àwọn lọ bólóṣà kàmí wọn lọ bólóṣà ìyẹn kọ́ la wá sọ bọ̀. Gbogbo tí wọ́n sọ fún yín yẹ ìkónilẹ́rú ọpọlọ ni. Ó yẹ yín, torí mọ́mọ́ kẹ́yìn mùsùlùmí ẹ̀ lè ronú síwájú, ẹ̀ lè ronú sẹ́yìn. Ibi tí wọ́n bá ti dà yín, ẹni bá ti káfáta lẹ́ẹ̀kan, ẹni pé nǹkan tó fi parí ẹ̀ ni pé àmì ibi tí wọ́n dà yín sí nìyẹn, wọ́n ti dà yín sí ìbásíbo.
Àyàmádélékè, mo fẹ́ ṣàdúrà fún wọn. Àáfà, mo fẹ́ ka Quran kan, mo dẹ̀ fẹ́ kẹ́ ṣàdúrà, mo fẹ́ kẹ́ ṣe àmì. Ṣé torí tí mo bá kà lédè Lárúbáwá, ẹ máa ṣe àmì sí i. Mo fẹ́ ka àyà kan fún yín sìn, ẹ jọ̀ọ́. Tí n bá ti ń kà á, ẹ gbọ́dọ̀ máa ṣe àmì o, ẹ jọ̀ọ́.
Ẹ máa kà.
Alright, bàbá wa Adélékè, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé Quran 9 àyà 111 síta. Big Jose, ẹ jọ̀ọ́, Quran 9 àyà 111. Àáfà Ibrahim, tí má ṣe ń kà á, àwọn àdúrà tó wà ńbẹ̀, ẹ máa ṣáà máa bá mi ṣe àmì sí i. Mi kàn gbọ́ Lárúbáwá ni, Lárúbáwá ni mi bá kà á fún yín, ṣùgbọ́n mi ì gbọ́ Lárúbáwá, màá máa kà lédè Gẹ̀ẹ́sì, kẹ́ ẹ máa bá mi ṣe àmì. Àwọn àáfàá sọ wípé yá ń gbé bọ̀, àwọn àáfàá sọ fún wa wípé kò sí àyà kankan tó wà nínú Àlùkùrán tí a lè fi ṣe àdúrà, wípé Allah ti mí sí gbogbo àwọn àyà wọ̀nyẹn. So kò sí àyà kan báyìí tó bá ti kà nínú Àlùkùrán, anybody ò ṣáà ṣe àmì sí tó bá ti ṣáà kà á. So ẹ gbúdọ̀ ṣe àmì sílẹ̀ tí mo fẹ́ kà yìí.
Eléyìí kan.
Ṣeun sá. Ẹ̀yin èèyàn tó wà ní comment section, mo fẹ́ wúre fún yín lágbára Ọlọ́run lọ́sẹ̀ yìí kẹ́ ẹ rówó. Mo fẹ́ máa ṣe àwọn àdúrà yẹn nínú Àlùkùrán. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi ṣe àmì sí o, kí gbogbo yín lè rówó lọ́sẹ̀ yìí o. Gbogbo ẹni tó bá ń wówó lọ́sẹ̀ yìí nínú yín, tẹ́ ẹ̀ ń wá àánú Olódùmarè, tẹ́ ẹ fẹ́ kílẹ̀kùn àánú kó ṣí fún yín ní ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí, tí n bá ṣe ń ṣe àwọn ìwúre yẹn, ìwọ ṣáà má worry, ìwọ má worry nípa nǹkan tó bá gbọ́, ìwọ máa fi ìgbàgbọ́.
Data ń waste Àbí bẹ́ẹ̀ lówó lọ́wọ́.
Ìwọ mọ ẹ̀hẹ́n, á dáa fún yín.
Abẹ́ máa rẹ́pù wa ni.
Yorùbá yẹn, Yorùbá yẹn ló dáa.
Ẹ lè fún mi lówó ni.
Àyàmádélékè, Yorùbá yẹn ni ìbá dáa jù, Yorùbá yẹn.
Ṣé ẹ lè fún mi lówó ní data mi fi fẹ́ tán?
Ah, mo lè fún èló lẹ, ah, ilé tí mi lè fún yín lówó bọ́ mo lè.
Ṣé kí n pa ká nọ́mbà fún yín gbà náà?
Ẹ̀yin ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sáré ka yá ẹ̀. So gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ẹ máa bá mi ṣe àmì ṣàdúrà yìí dájúdájú. Ah, Babadélékè, ẹ tún ti gbé Yorùbá ẹ lọ.
Ìtukùtù náà tún sínú Yorùbá yẹn ni.
Ooo.
Ẹ máa jọ dín nǹkan tán.
Ok, ayọ̀yà, ẹ já bẹ̀rẹ̀ àdúrà.
Àbí ẹyẹ máa ń gbé fún Yorùbá yẹn kẹ́kẹ́.
Ẹ jọ ẹ Data mi ò ní pẹ́ tán, mo jẹ ló lọ láti fi ṣe data.
Ó yá.
Asagafu kí la máa ń pe asagafu lamina ṣetani rọjí bisimilahi ramoni rahim àmì ìyá ó ní dájúdájú Allah ra ẹ̀mí àwọn onígbàgbọ́ òdodo àti dúkìá wọn ni. Ó yá, ó yá, ó yá, ó yá.
Àmín.
Ẹ̀hẹ́n. Nítorí pé dájúdájú tí wọ́n ní ọgbà ìdẹ̀ra.
Àmín.
Wọ́n ń jagun sí ojú ọ̀nà Àláò.
Àmín.
Wọ́n ń pa yín o, ẹ̀yin náà sì ń pa wọ́n.
Ah, ṣáàdá náà nìyẹn. Àmín. Wọ́n gbá lóòótọ́ ni.
Kí lẹ sọ?
Wọ́n tán Quran kí lédè.
Wọ́n ń jagun sí ojú ọ̀nà Àláò.
Ah, àmín. Ọ̀rọ̀ lélẹ̀ ilé yẹn ṣàdúrà.
Ẹ má, Bàbá Délé, ẹ stop, ẹ má jẹ́ rẹ́rìn jàre. Wọ́n ń pa ọ̀tá ẹ̀sìn.
Ah, àmín.
Wọ́n sì ń pa àwọn náà, wọ́n ń pa ẹ̀yin mùsùlùmí náà.
Ah, àmín. Ah.
Ẹ yẹ ṣe àmọ́ o àyẹ̀ ń fọ́nì sí mi. Àdéhùn òdodo lọ́dọ̀ Aláò nínú àtàhórà.
Ah, àmín.
Al-Injil.
Ah, ọmọ ó mà dá kí èèyàn máa wà níbì kan o, kẹ́ ẹ tẹ̀mọ́lẹ̀ fún wa.
Àti Alukuran.
Ìjọ, mo fẹ́ béèrè kan o, mo fẹ́ béèrè kan.
Àti
Ẹ dúró.
ṣàdúrà yìí tán.
Ẹ pé mo sọ pé data mi ò ní pẹ́ tán.
Ẹ oh God.
Mi ò jẹ́ lórí data.
Ẹ jọ ta Mo ṣe lọ́wọ́.
Ṣé ẹ ṣòwò fún mi ni?
Ẹ jọ, ta ló lè ṣe data fún wọn sálẹ̀?
Kò sẹ́ni tí yóò fún yín lówó data o. Kán máa lọ, tí wàá ti ní data kan lọ sùn. Ẹnìkan wa lè máa lọ́wọ́ kó wá máa lọ́wọ́ àwọn èèyàn lọ́wọ́ data ní orí péjì wa mi báyìí. Tẹ́ bá ti ní data kẹ́ padà wá, kò jù bẹ́ẹ̀ lọ.
Ok, ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́? Msc, òótọ́ nìkan tó sọ jàre.
Màá ṣe data fún yín tẹ́ bá lè gbé àlá ṣe pé.
Ní gbé aláṣẹ pé nítorí data tó fẹ́ wọ́n á gbé aláṣẹ pé wọ́n pè ní. Nítorí pé
Ní ká là ṣe data fún yín.
Àkọ́kọ́ ni pé ṣé ẹ̀ ń gbọ́ mi pé èmi mọ̀ pé nǹkan tí yẹn bá ti believe.
Wọ́n ní kẹ́ drop nọ́mbà yín, wọ́n fẹ́ ṣe data fún yín. Ẹ drop nọ́mbà yín sí comment section.
Kò nídìí, kò nídìí. Ẹ gbọ́ mi, ṣé ẹ̀ ń gbọ́ mi? Kò ní data ṣe. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé tí yẹn bá ti ní belief lórí kan, ìyẹn wá. Èkejì bẹ́ẹ̀ ni pé kémi náà tó belong lórí Muslim, ó ní àwọn pẹ̀lú tó náà tẹ̀lé. Àkọ́ní sọ pé nígbà tí ìyàwó mi fẹ́
Àfà ṣé àfà ní lóòótọ́ àbẹ̀kọ̀ gbé àfà síwájú orúkọ yín?
Máa bí mi lè béèrè dìde ni àfa ni mo rí pé mo fẹ́ àfa Ibrahim mo gbé síbẹ̀.
Kí lẹ sọ?
Àfáà ni wọ́n ka kinní fún wa, wọ́n ka Fatia, wọ́n dẹ̀
Àfà ni wọ́n dẹ̀ lè tú fatia.
Ẹ yóò ní mí nì.
Ẹ já tẹ̀síwájú. Àfa Ibrahim, ṣé ẹ sì ń ṣe Islam abẹ́ ẹ̀ ṣe mọ́?
Àmọ́ ṣe ń ṣe òun náà jẹ́ kí n kú mẹ́.
So ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ Islam.
Mo lè kú mẹ́ láyé.
Ẹ máa gbọ́ àníkẹ́ kò sẹ́ni tó
Ibrahim, ṣe mọ̀ pé máa jóná? Bàbá jẹ́ kán mọ̀.
Ẹ jẹ́ kí n jóná. Ẹ jẹ́ kí n jóná.
Ẹ jẹ́ ṣé ẹ máa gbọ́, Allah ó yàtọ̀ sí Ọlọ́run. Ṣìgìdì làlá alápá ọ̀tún méjì. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. So Ọlọ́run ò dẹ̀, Ọlọ́run ní kò ní àpèjúwe, kò lápá ọ̀tún méjì, kò júwe ara ẹ̀ kò lápá. Allah júwe pò ńlápá òun lójú òun lẹ́sẹ̀ ẹsẹ̀ pàǹpà. So ó dẹ̀ sọ kó máa wo àwọn obìnrin àtọkùnrin bó ti ń bára wọn sọ̀rọ̀ bá àlùjánnà. So ìyá àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì ní pé gbogbo nǹkan tẹ́ ń ṣe nínú Islam, tẹ́ ẹ̀ ń gbéra yín ṣépè ní gbogbo ẹ̀ pátá. So irú Quran verse tẹ́ ń ká, èpè lẹ́ ń gbéra yín ṣẹ́ bọ̀, torí pé ẹ̀yin ò mọ̀, ẹ̀ ń sàmì sí gbogbo ẹ̀ ní irú nǹkan ìkànnà kà fún yín tẹ́ ń ṣe ha ha ha. So ẹ̀kejì nìyẹn. Ẹ̀kẹta ni pé gbogbo nǹkan tẹ́ ń ṣe nínú Islam, ìrun ní, àwẹ̀ ní, ẹ̀ka ń fi ìyà jẹra yín ni nǹkan táwọn ẹlẹ́bọ ti ń ṣe Islam tó dé ni. So ẹ̀yin náà kàn ẹ̀tún túbọ̀ bá wọn ṣe. So ẹ̀ka ń
Bàbá Délékè, ṣe mọ̀ pé ká ní pé
dáadáa. So ẹ má wulẹ̀ waste time lórí bàbá yìí, ah, ní time.
Kò ní Ẹ dúró.
Yà, Bàbá Délékè, ṣe mọ̀ pé àyà yẹn, ká nípa àkàlédè Lárúbáwá ní, ṣe mọ̀ pé bàbá yóò ní ṣe ha ha tán ṣe yẹn?
Wọn ní ṣe abẹ́ ni àpá ká wulẹ̀ waste time pẹ̀lú wọn.
Ká ní pé gbogbo Lárúbáwá pé Lárúbáwá la kà straight, wọ́n máa ṣe àmìyá láò ní, wọ́n ò ní ṣe ha ha yẹn o.